Ló lè fi ṣúgà sẹ́nu? Ta ló lè fi ṣúgà sẹ́nu? Òtútọ́, bí ò lóyún, bí ò lárùn. Ajẹ́kó parọ́.
Bóyá tẹ bá lọ bèrè lábílẹ̀ mẹ́kọ̀ọ́, mo ná fíà ìwò gan-an.
Ẹ́?
Mo ná custom gan-an.
Ah.
Tí custom bá lé ẹni mọ́tò wọlé tàbí fíà ìwò lẹ́bẹ́ àti àáké ni anybody náà ṣe rékì ní àṣà àwọn ọmọ ọlọ́fà náà ti rékì sí tọ́ṣì gbàgbó gbàgbàgbò máa lá ẹ̀ dànù sínú odò. Ó dàbí pé ìyẹn lárí má pàtà. Wọ́n ṣe máa mímu náà tó máa sọ mí sínú odò báyìí. Ó lè nà ọmọ oko, ọmọ oko kò ṣe fi òǹṣẹ ọmọ oko 100 100 ọmọ gbòòrò.
Kasinati kọjá ilé. Ó kọjá ilé tó. Ayé fọwọ́rọ́. Ọlọ́run gbà fún ara mi. Ká máa parọ́.
Àwa amúṣẹ́ yẹn láti junction àgọ́kà, àwa sì ń lo fi giriwo fi gbowó ń gbà yẹn pé yọ̀jẹ́ kí nǹkan ló giriwo fi gbowó. Ó di pé ohun táwọn ọlọ́pàá yìí fáìtì wa pé àwọn kan lè máa dáwọ́ wú lọ́wọ́ ra wa pé ìjọba wà ń lò. Ó di pé tá a bá ti wá mú yàn tẹ́mi bá ti mú yàn Ti pé ọmọ ọlọ́kadà tó bá ti gba one way ni mo dé mímú jìyà one way lógùn State yìí o.
Gìrìwó báwo? Àbí lábẹ́òkúta?
Lógùn State, lógùn State, wípé òun bá ti jọmọ́ Ògùn State, kò sẹ́ni lè mí sọ trace bá mi ta ni. Àwọn trace ọba mi ta ni. Wípé lórí títì ọlọ́dà o, àìkàwé, àwọn trace yìí ń fight mi. Ó dẹ̀ mọ̀ pé iṣẹ́ oṣù mi lè ṣe. Mo tó bá ní iṣẹ́ oṣù kí n máa gbowó, a máa jàgbẹ̀yìn. Òṣèré ní kọ́ yànda mi síta. Ẹ pé àdẹ̀fín
Kí lẹ rò dé di one way yẹn náà?
Kò ṣe pé mo ro nǹkan kan débẹ̀ dé pé tá a bá wà ń ta, tí n bá kàn ṣeré bọ̀, tí n bá rí pé yes, wọ́n àwọn ọmọ ọlọ́kadà yẹn gba one way. Táwọn ìgbà yẹn, go slow ṣe máa títì kan ló wà, kò tí sì bíríìjì kejì gbà yẹn. Pé go slow máa ń ṣẹlẹ̀ láti bí àgọ́ ọ̀kà nǹkan kan jáde. Pé the next thing náà máa wá lo gìrì wípé wèrè ní ọ̀dẹ̀ ti ṣàwọn èèyàn léṣe gan lórí wọn wẹ̀. Ó kàn wípé ọ̀gbẹ́ni wọ́n bá tiẹ̀ gbàlá máa fún. The next thing náà wà á fi kan ṣe méjì. Àṣà máa ń dúró láti bí àárín méjì junction ẹnu gádà máa gọ́ka, a máa ń lo pàṣán. Àwọn ọlọ́pàá kan fi invite nígbà pé ẹ má máa lo èmi tẹ́ bá ti ń ná wọn náà, a lè ṣubú kọ́ ṣe léṣe, ẹ̀yin lẹ́dẹ̀ jẹ̀bi nìyẹn o. Máa ṣe accept nìyẹn pé ó dà ó di pé tí n bá mú maṣíìnì máa kó lọ bẹ̀ pẹ̀lú a lè kó maṣíìnì bíi 10 tó bá máa fún mi lówó, ó di ẹ̀gùn. Ó yẹ ọ̀gá wa bọ̀ ǹjọ́ yẹn, ó wá ṣẹlẹ̀ inside ọ̀dọ̀ wọn náà yẹn, ọlás tó ti yé ọlás ló ń pè ọmọ ọlábọ̀dé, ó wà ní Ṣókòdì, ó ń ta físà. Wọn wà fíkan ṣe méjì bó ṣe pè mí nìyẹn pé agbára àwọn báyìí báyìí dà, kò sí wàhálà, ìwọ àtàwọn ẹni màá bá rìnrìn yẹn láti local government máa fi jẹ́ tìjọba, ẹ má máa ṣiṣẹ́ wọn náà gà inú mi àdùn. Bá dẹ̀ ṣe bá mi rìn nìyẹn, ìrìn ìtọ́rìn àtóbi mẹ́ta débi kò ṣùgbọ́n ṣá pàwó sápò pàwó sọ́wọ́ káwọn fowó jẹun kọ́ jẹjẹkújẹ ní tiwọn, débi pé àwọn ẹbí ẹ̀ tó mú mọ́ mi wọ́n deliver ẹgbẹ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ sí ní wọ inú local máa ń lọ deliver fún un nílé ìyẹn ọ̀gá mi yẹn. Gbòdè ẹ̀yà ọ̀gá mi yẹn ní àwọn fẹ́ sínú sísítẹ́ẹ̀mù yẹn mọ́ pé àwọn àbíjọba ṣe pè mí ní àwọn local government pé kí n wá gbé ṣé mo lè ṣiṣẹ́ yìí, àmọ́ ní wáyé náà mo lè ṣe náà. Ó ṣe dé pé ìjọba fi hand over ẹ̀ lèmi ní ọwọ́ ni.
So Ìgboro yẹn ń sìn ló dóúnjẹ.
Ìgboro yẹn ni mo fi jẹun.
Ta ló ju agbára sódò?
Ah, sórí dẹ sọ yìí, ah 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 ah, àwọn tó sọ mí sódò, ah, à ń gba ayáyọ̀ tí ọmọ abúlé mẹ́kọ̀ọ́ àtọmọ ẹlẹ́ran àti ọmọ ọlọ́fàánù ni o. Lẹ́kọ̀ọ́ ọ̀kadà, lẹ́kọ̀ọ́ ọ̀kadà, lókọ̀ ọ̀kadà. Ìgbà orí àwọn àti aláìsíjọ mọ́lù ọlọ́fà. Yẹ̀rù ọ̀gá number one, orí wọn sì jọ mọ́lù ìgbà ìjà yẹn ṣẹlẹ̀ láti inú Èkó. Ó dáa pé mútọ̀ típà kan ó ṣe násídẹ̀ẹ̀tì pẹ̀lú mútọ̀ fáànù lọ́dún yẹn lọ́hùn. Ìjà yẹn wá ṣẹlẹ̀ débi pé yes, gbogbo ẹni wọ́n ti wá ba gbogbo típà jẹ́, ba gbogbo kíní. Àwọn adé wà lábúlé mẹ́kọ́ lẹ́nu géètì ilé ẹ̀dẹ́ tí ń ṣú, ó ti ń lọ nǹkan bí ọwọ́ aago 8 ààrẹ mútọ̀ báwọn kan ṣe ń bọ̀ nìyẹn. Ọ̀fánù kan wá ń gbéró bọ̀ mọ̀ṣá ìkanra ìpàwọ̀ òrì mútọ̀ tọ́nà wèrè ọlọ́fàánù ìlọ́dá wàhálà alẹ́ ìkànnù wa tá a kàn jọ dúró. Ẹ mọ̀ ìyẹn padà sí èwe tèmi tèmi ṣe ń gbà ẹ́.
Òkúta tí yẹn máa mú tó máa roll báyìí, ó fọ́ gíláàsì yẹn láti ẹ̀yìn nìyẹn. Fáànù yẹn ò dúró, ó kàn lọ. Ìgbà ẹ̀dẹ ni àkótí sọmọ ẹlẹ́pọ̀n náà, òkè àgbò wọn, òkè àgbò ṣì ń jókè àgbò. Òkè àgbò tó wá di tájà tẹran yìí, ìwọ tó máa wọ tọ́ṣì, wàá ṣe kó tó jẹ, wàá nífọ̀, wàá ní ìkànnà hàn bí ẹrẹ mi ìfẹ́ mọ bó ṣe jẹ́ ẹgbẹ́ gíláàsì yẹn tó máa fọ́. Bá a ṣe ń bọ̀ nìyẹn, bó ṣe bẹ́ẹ̀sì wa mọ́ àṣẹ yẹn kàn tẹná lọ. Bíbọ̀ táwọn à ń bọ̀, ibì kan dẹ̀ wà níbi iléeṣẹ́ páànù yẹn, ibẹ̀ galloping báyìí ní ìgbà yẹn. Àwọn bàbá yẹn pọ̀ ní mọ́ọ̀lù, wọ́n sì wà lọ́dún yẹn lọ́hùn. Wọ́n ń lo mútọ́ pákó àgbárígo àgọ́dé tọ́ṣì lọ́dún yẹn lọ́hùn dé láti ó gbé wa láti abúlé débi iléeṣẹ́ páànù yẹn. Wọ́n ṣe mú wa nìyẹn. Àṣà àwọn ọlọ́fàánù ti wá dúró dé wa bẹ́ẹ̀, kò dẹ̀ sí bí mọ́tò ṣe fẹ́ tẹná débẹ̀. Wọ́n ṣe pín wa sáwọ́ nìyẹn, ọ̀nà jágba sí wàhálà. Ọdún yẹn aláyé rí mi, ọ̀nà wàdé tọ̀sí ni aláyé wá rí mi. Wọ́n ti pe aláyé náà, aláyé náà máa gbogbo aláyé sì máa ń ṣe fàájì gan tọ̀sí. Ẹ sà mí ìṣọ́ máa blé ọmọ mi ṣẹ́ ni mò ń bọ́là tó bá dá ní nǹkan ẹ mọ̀, mo fẹ́ fi defend ara mi. Ò ń dọ́bàlẹ̀ iwájú ọlọ́fà ọlọ́fà ni wọ́n náà máa dé tóun ni mí, ẹlẹ́ran ni mí. Ẹ mọ̀ orúkọ bàbá wa ò lè ẹlẹ́ran ni ẹ̀kẹ́ ó serious o, kí ló wá ń wá kiri kọ̀ọ̀kan? Aláìsá excuse mi lọ́dún yẹn lọ́hùn, wọ́n ní ọ̀fìn mi lẹ̀, mo lọ. Bí o máa dijọ́ kejì, ẹ mọ̀ ọmọ abúlé tí ó lè ró tẹ́lẹ̀, anybody náà ṣe eré kìnìyàn pé gbogbo àgùdẹ̀ tí sì ń jọmọ́ fóònù. Ẹ mọ̀ ọ̀pọ̀ ní anybody ti lọlé tẹ́lẹ̀, láfẹ́wọ́ládé ti máa ń pàdé gan mútọ̀ ṣe gbogbo ẹ̀. Anybody náà ṣe eré kìnìyàn, àṣà àwọn ọlọ́fà náà ti rékì sí tọ́ṣì. Àwọn òde ẹ mọ̀ ní pé yes, ẹ mọ̀ mo rí, mo ṣàlàyé fún yín tọ̀hún ṣàlàyé. Àwa náà ti wá kó òkúta nǹkan kan, àdá ìgbà yẹn, àwọn aládàá máa ń tà gbà yẹn, àyàdá nígbà yẹn kò sáyé gbé kínní, àdá lẹ́bẹ́ àti àáké ni. Ìnẹ́sìn bó ṣe dijọ́ yẹn nìyẹn, bó ṣe wọ́n máa bèèsì wa mọ́ lẹ̀. Aṣọ tí wàá mì ní ẹnìkan náà yẹn wà ní kéde kúdàn lẹ́nu gádà yẹn ń ta ó dà pé Ewé ọ̀la pé bí yẹn ṣe ń bọ̀ nìyẹn.
Ta ewé ọ̀la.
Àsìkò gba ìyẹn náà ti wá darapọ̀ mọ́ wa, yẹn dẹ̀ máa ń gbé kinní yẹn lọ abúlé mẹ́kò lọ́dún yẹn tó máa ń tà. Nẹ́sì bọ́ ṣe mú wa sáàrin nìyẹn pé wọ́n gbé kí ló ṣẹlẹ̀, gbàgbó gbàgbà gbàgbó apá yẹn ṣì ní lọ́wọ́ mi pé ẹ mọ̀ rọ́gẹ̀dì pé ẹ̀rọ ọdún tó wà nù tèmi tẹ́lẹ̀, wọ́n ṣe ń bá ẹ dírẹ́gì wọn dédé fèsì àwa lọ́sà ìyẹn ó dàgbọ́ ti jọ wà lórí ọwọ́ before táwọn mọ̀ nǹkan kan. Nẹ́sìn ìjà yẹn òfin kan ṣe méjì, èmi náà bá lẹ́rọ̀ nígbà ẹ ọ̀bìnrin rẹ gbàgbó gbàgbà ẹ mọ̀ wọn àtúntà akọ yẹn, ó máa ń gún yẹn, ó jọ wá lójú gan. Wọ́n ṣe máa mú yẹn báyìí, wọ́n máa lá ẹ dànù sínú odò, odò tó máa lá ẹ mọ́, ó dàgbé ìyẹn lárí mọ́ pàtà. Wọ́n ṣe máa mímu náà tó máa sọ mí sínú odò báyìí. Ibi tí mo ti ń ṣe àlàálá sáàrùn orí mi àtẹsẹ̀ mi ọ̀run mọ́nu etí odò yẹn dégbé wọ́n ti gún ọwọ́ eléyìí, wọ́n ti gún gbogbo àpá ẹ̀ ní gbogbo ọwọ́ yìí, wọ́n ti gún gbogbo ọwọ́ yìí, ọwọ́ eléyìí mo sáfi ń ṣe joro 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 débi pé mo wá mì ẹ̀jẹ̀ wá ti ń ṣe yàrá yorùbá wọn gbé ah kí ló ṣẹlẹ̀? Kò pẹ́ mi mẹ́ni lọ sọ fún wọn lódò. Báwọn dáàdì mi ṣe ń bọ́là tó dò ní àwọn sáké.
Yemọja lónodò.
Yemọja lónodò àgbáwo ìgbà sáké bàbára fòṣì wà nígbà yẹn o Alhaji Sàmú ẹsẹ̀ pé gbà ẹ báwọn náà ṣe ń bọ́là tó do nìyẹn. Wọ́n ṣe ọdẹ́jọ wà lórí ọwọ́ náà bìfọ́ tẹ̀lẹ̀, wọn ò jọ gba tira wọn, àtẹlẹ́ran àtọ́nímútọ̀ wọn ò gba tira wọn. Wọ́n ṣe jọ ń bọ̀ nìyẹn tó máa tẹná dé báyìí, wọn fi kan ṣe méjì. Ọpẹ́lọpẹ́ wọn olórí burúkú lẹ́kọ̀ọ́ ọ̀kadà lọ́sẹ̀ àti wá dọ̀rẹ̀ ẹ̀sìn yóò wà náà ní gómi gbèsè àbó ti yáwèrè ní ẹgbẹ́ gbogbo àpá ìyá wọn lọ́sọ orí bíríìjì tó fi ọ̀rọ̀ tẹ́ béèrè ọ̀rọ̀ ńlá ni o. Gbogbo bá ṣe gún ọwọ́ ìnà tá bàbá mi yọ mí, wọn ní kó gbé mi lọ sí mo ní rọ kò sí wàhálà, ọkọ bàbá mi fi báńdéèjì aṣọ kan wé bẹ́jẹ̀ ṣe ń yọ. Mo lọ gba alọgbanú kèdèkù, àwọn kan dẹ̀ ti wọnú kèdèkù dán yẹn, wọnú omi yẹn, omi yẹn sì fà gbà yẹn, wọ́n sáré yọ bọ̀bọ̀ yẹn, yíyọ tó máa yọ náà mọ́tò tó wà gbà yẹn, mọ́tò bọ́lẹ̀ kàjá ọ̀gá sínà ló ní sọ́mẹ̀lì láfẹ́ wá gbà yẹn, wọ́n pọ̀ ga yẹn ní ọ̀gá sínà kọ́ ló ń ṣàforíjì fún mi. Ọ̀gá máa pálẹ̀ làwọn náà ń ṣe lábúlé mẹ́kò lọ́dún yẹn lọ́hùn. Mọ́tò bọ́lẹ̀ kàjá mọ́tò ronú ojú ẹni mọ mọ́tò yẹn, àwọn mọ́tò bọ́lẹ̀ kàjá kórópè yẹn, onípákó yẹn àfi gbé Bẹ́jẹ̀ ṣe ń ṣe yàrá yòlò lọ́dọ̀ mi, mo rò pé bóyá máa tiẹ̀ gbá yìí ni, àṣà tún lọ tẹ́bọ̀ ni.
onípákó yẹn, Bẹ́jẹ̀ ṣe ń ṣe yàrá yòlò yẹn.
Bẹ́jẹ̀ ṣe ń ṣe yàrá yòlò yẹn, mi ìfi kan ṣe méjì, àtún wọnú mọ́tò lọ yẹn. Èmi náà bá tún ní irọ́ àjọ ń lọ ni, sáà tẹ́lẹ̀ wọn nú mọ́tò. Pẹ̀sà tá a máa dé ibi ọ̀dọ̀ YS lọ́dún yẹn lọ́hùn, òun tá a bá táwọn ọlọ́fàánù ti lélẹ̀, wọn bí mẹ́tàlá mẹ́tàlá wa ni ká dúró tí mo kì àgbò pé lọ́dún yẹn lọ́hùn. Kódà ọ̀gá ẹ gbé mútọ̀ iléeṣẹ́ àwo, ó kọjá iléeṣẹ́ àwo pẹ̀lú àdá, pẹ̀lú òkúta, pẹ̀lú góò lọ́ fi róòlù mútọ̀ ẹ pẹ̀lú òkúta gbé sẹ́yìn
Ẹ́?
Pẹ̀lú òkú ẹni ọmọ babalá ẹ tó ìyẹn ti kú, ó ti larí má pàtà kádọ́wọ́ tèmi náà rí bi já ni ìta sọ ẹ̀kọ́ la máa sọ. Ó ti yé mo tó kò sí mo fẹ́ fi kún máa larí má pàtà tá máa lọ báyìí. Ọ̀gá ẹ̀gán fi mọ́tò lẹ̀ ọ́fọ́kù lẹ́ẹ̀bẹ́ anybody gbé àfẹ́wé mọ́tò wa gbé ọ̀fánù tẹ̀lé wa bẹ́ẹ̀.
Bọ́lá wọn á parí ìjà yẹn sí.
Ibi tó parí ìjà sí ni pé ìjọba ló wá padà yanjú ẹ̀. Nígbà ọlọ́pàá wá dé, ọ́fíìn tí àgàsì lé anybody.
Everybody máa rọ́ ni.
Anybody sásà ní àsáré, anybody wá fi escape. Ọ̀ṣọ́ṣèlú ẹ̀wọ́ iṣẹ́ kan yọ ọ̀dàn wọ́n ṣe gbadẹ ní gbàmúrà ṣẹ́fẹ̀ bẹ̀rẹ̀ gbàrà nítorí ọ̀pọ̀ ní ẹni wà ní iṣẹ́ amúra sí sàrà lọ jẹ, sàrà lọ pọ̀ ní anybody jẹ. Gbàyé amúsùn first grade mọ́ amúsùn gbàrà àṣe àsáǹṣe mítìnì yẹn yẹ̀hùn ẹgbẹ́ kan ló wà, àkúmúra.
Àkómọ̀ra, yeah.
Nìkan ló wà lọ́dún yẹn lọ́hùn. Ó di kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, èmi àwọn sólà, àwọn ẹ̀gbọ́n yẹn ti kún sí sólà OPC pé ọ̀sàmù mi wọlé pé àṣẹ ọmọ ìrọ́gẹ́dìmà, àjọ ń ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ dẹ́ máa ṣe kí ni wọ́n fi kan ṣe méjì àṣà opportunity yẹn débi pé ìjà kan ṣẹlẹ̀ lágọ́bà kó tó dípa gbámúrà ẹ̀ lágọ́bà kan náà tó yìnbọn fún mi lẹ́sẹ̀ pé àwọn small champion gbà yẹn náà gbogbo àjọ wà ní o gbẹ̀sẹ̀ mọ̀ àti jẹ́ Tóníkálùkù ń wá pé wọ́n fi kan ṣe méjì pé ó sáré gbàgbó gbogbo àwa bíi like bíi 35 tá a kó lẹ́nu gádà sí bíi 50.
Tóníkàlùkù ń wá.
Nígbà máa dé junction àgọ́bà, anybody fún ká ní o. Ọ̀sán mọ̀ mi sáà pé ẹ̀rọ ọdún tèmi ń lò yẹn, mo jẹ nọ́ọ̀tì yẹn sára.
Not kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah, ìbọn ni mo jẹ́ sára débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ̀ọ̀kan tó sì sàṣíkọ̀rọ̀ lọ sáré escrew mi dé ẹnu gádà lọ́dún yẹn lọ́hùn wọn tí lálàá ipá fẹ́ ṣe títì. Àyìnbó àwọn tó gbé mi, Saidi Ajá, ó wà ní àwọn akúmọ̀ra yẹn, ó pẹ̀lú ẹni gbé mi tọ́rọ̀ sí wa.
Ẹ̀dùn àwọn olóyìnbọn.
Ọmọ yìí, ọmọ ìgboro sọmọ ìgboro ni.
Torí-
Nígbà fẹ́ gba union, àgbà union.
Ah.
Oníkálukú dẹ̀ ń wá ti jẹ ni, anybody ń wá ń gbà yẹn. Ìṣe àwọn yẹn lọ sàṣàrè gbé mi wẹnu gádà tí mo rọ opportunity ẹ̀pa nǹkan ọ̀kan tọ́lá fi ṣe kíni. Ọ̀gá ẹ wá wò ó pé ah, ọmọ akínsìnyàn tó ṣe nǹkan kan, wọ́n pè ọ́ last yẹn sábà ní ó dẹ ọmọ yìí, wọ́n fi mí ṣe secretary ní Láfẹnwá lọ́dún yẹn. Ẹ̀yà bá ṣe fi mí ṣe secretary Láfẹnwá lọ́dún yẹn, ẹ mọ̀ ẹ̀rọ ọ̀nù náà kò dáa kó pọ̀jù fẹ́yàn. Ó ní pé yes, ọṣẹ tanú mi pé èmi tẹ ticket fake, mo ṣe gbá, mo ṣàwo, mo ní.
Kò gbọ́dọ̀ Ẹ̀dùn kí lẹ mí ba ẹ̀rọ nù yẹn?
Ẹ̀rọ ọ̀nù ni pé oúnjẹ wà bí kan tó jẹ́ oúnjẹ tí màá fi bọ́yà ò bọ́mọ. Ó dẹ̀ tí ń wo pé èmi náà ti ní bùkátà náà, èmi náà fẹ́ gbé òun rè ṣe sẹ́ ipe kéèyàn ní láárí, mo fẹ́ gbé òun rè ṣe ló fà á pé tó bá jówó máa yọ ń bẹ̀, ó lè ní mi lè jà. Ìyá tó bá jẹ́ iṣẹ́ ìgboro yìí, owó máa yọ ń bẹ̀, àfi kémi náà, àfi kájọ rọ́gẹ́dì síbẹ̀ o. Wọ́n ní mo wá ṣe ticket fake kankan, wọ́n tún gbọ́ tẹ̀ wọ́n dé níbẹ̀. Ọ̀gá sátúnwò pé ọmọ yẹn ó sì wà lóyà náà, wọ́n ń pè nǹkan kan yẹn ọlás ọwọ́ àṣọkòrè, wọ́n ń ta AC. Wọ́n ṣe pè mí lẹ́yìn pípé tó wá pè mí pé agbára ọ̀nìfà, ìwọ ló mọ ohun tó ṣe fáwọn tó kú ẹ gbẹ̀ṣẹ̀ amọ̀dé tí mo pè ọ̀tẹ̀ wà ń bẹ́ẹ̀ nìyẹn, má wọ̀rí, ṣé ò lè ṣiṣẹ́ báyìí? Wọ́n mú mi wá láti school, tó bá ná mi wá láti school, bàbá bàbá mi á ní ọmọ àlè níwọ̀ yìí, ọ̀nà ẹ̀ wálé, orí ẹ̀kẹ́ wálé.
Ah, kí ni bàbá bàbá fẹ́ kẹ́ ṣe?
Bẹ́ẹ̀ sọ. Ẹnu à ń sọ máa lè ní ọ̀nà ọmọdé tó ń rí kó jẹ lọ pé ọmọdé tó ń
Ẹ̀dùn ṣé nǹkan tẹ́ ń sọ ni pé bàbá yẹn wò pé yẹ kẹ́yìn náà bá ń fà á?
Bẹ́ẹ̀ ni. Ọ̀sán mo dẹ̀ tún nẹ́gbọ̀n kan gbà, ẹ̀gbọ́n mi yẹn kò jọ alákọ̀wé, kò jọ ọmọ bọ́tà gbọ̀nsá, ẹlẹ́ran ni gbọ̀nsá àti kékeré. Gbogbo gbà yẹn táwa sì ń lọ skul yẹn, Ọlọ́run fóun ní ẹ̀bùn kọ́lọ́ kẹ̀ṣẹ̀.
Ok, kí lorúkọ wọn?
Ṣẹ̀rífì là ń pè àti sẹ́kọ́ lówó.
Iṣẹ́ kọ́ lówó.
Bẹ̀ṣẹ̀ àwòkọ́ṣe ẹ̀, mo máa ń wo pé àwọn ẹ̀gbọ́n mi yìí, ọ̀gbẹ́ni wọ́n bá gbà la máa fún un.
La máa
Débi pé inú ẹ̀ gbà ẹ̀ tọ́lọ́ ti fi kẹ́mi débi pé yes, gbèrè ẹ̀ di pé tọ́ọ̀gì tá à ń ṣe ń school, àṣà lè mi kúrò school.
Ẹ́.
Ọ lé mi kúrò school, mo ná tíṣà o.
Ah ooo.
Àmọ́ ná tíṣà o, tó bá jẹ́ tìyẹn o, kódà kò ń ṣe nínú ọlọ́wọ́. Inú màlá ẹlẹ́gẹ̀ ẹ̀, àwọn tó bá mọ sórí àwọn kan náà tá a sì jọ máa ń ríra tó mọ sórí igbó ni gbogbo bẹ̀. Táìmù gba igi fúntù pọ́ọ̀lù náà màlá, a máa ti ká fúntù kògbòkògbò. Débi pé tíṣà tó bá ti ń bọ̀, àsọ̀pá, débi pé a máa sọ, débi pé mo ṣe kọ́ńjọ́ kan, bí tíṣà yẹn ṣe ń bọ̀, a dẹ̀ sọ débi pé mo tún mú akọ òkúta.
Ah ah.
Tó ti akọ òkúta yẹn, mo sọ débi pé gbogbo ojú tíṣà yẹn kò lè wà skul.
Ah.
Ìjọ ẹ bọ́ sí Tuesday, bóyá Tuesday tàbá àárín ọ̀sẹ̀ ṣá, débi pé nígbà máa di Monday yẹn tó máa dé, ọ̀hún fi kan ṣe méjì. Tó máa rí mi báyìí pé àṣẹ tíṣà yẹn ti rí èmi lórí igi tí mo fi bọ́lẹ̀, á dẹ̀ pọ̀, àwọn sẹ̀tì wa pọ̀ nígbà wọ́n ṣe ní èmi ò pé ọmọ adé tó ń yìí láti primary 1 dé 6 dẹ̀ lọ́mọ adé tó ń látòrí primary 1, 2, 3 dé 6, ọmọ adé tó ń mo ṣe ṣe kí ni.
Ẹ̀dùn, kí ló tẹ fi ń sọ̀kúta fún tíṣà ń gbà yẹn?
Tí tíṣà yẹn bá ti nà wá.
Ṣé tíṣà kan lè dédé mẹ́gba kó nà yín?
Ẹ mọ̀ pé ìwà táwa náà ń wù náà, ìwà àbáwí ni mọ̀ṣá wọ́n tó tíṣà yẹn nà mí jọ yẹn, ẹ̀yìn mi bẹ́, obìnrin, ẹ̀yìn mi bẹ́ lọ́dún yẹn jọ yẹn. Wá wọ ẹgbẹ́, ah, tíṣà yìí tó lè nà mí tẹ́yìn mi fi bẹ́ yìí, kí ló ń gbénú ẹ̀mí rẹ̀ fi kan ṣe méjì.
Ẹ́.
Mo ṣe adẹ̀ni sẹ́ẹ̀tì wa tó bíi 6 sí 7 tá a pọ̀ gan ní ìfikàn ṣe méjì. Bẹ́ẹ̀ mi náà ṣe kó wọ́n ṣe ní a máa lọ dúró dé wọ̀n ní ibi tá sáìdì ibi tá a dúró ń bẹ̀ ẹ́, a lè dé bí ọ̀dọ̀ bàbá olùkú tí mo sọ yẹn. Mo tó kò sí ohun tá a lè ṣe, bàbá yẹn máa mú wa. Bàbá yẹn máa dìídì wọlé pé àwọn òbí wa wá mú wa báyìí tó máa fà wá yọ, tá a máa jẹ tó máa nà ṣùgbọ́n kò sọ wẹ́ àtàgbàlagbà àtọmọdé, kò sẹ́ni tí ó bẹ̀rù bàbá yẹn ìyẹn olùkú yẹn. Tìnẹ́sì yẹn àfikànṣe méjì, àkànṣe kìíní, àwa dúró ní àárín méjì kó tó débi sọ́ọ̀mẹ̀lì yẹn, àárín méjì bẹ̀rẹ̀ la wá dúró, kò dẹ̀ tí sì sọ́ọ̀mẹ̀lì gbogbo ẹlẹ́gàǹgbà ìgbà kẹ̀dẹ̀ ibi ìyanu abúlé aká yẹn, abúlé aká dẹ̀ sì ń rain.
Ọ̀dọ̀ àwọn tó ní ìpèníjà ẹ̀tẹ̀.
Yes, wọ́n ń pè ìyá kan ní ìyá ṣínà. Ìyá yẹn náà láìkè mi gan. Ìyá yẹn ti kú ojúmọ̀ṣá, kò sàlágbára tí òun wá bẹ̀ yẹn, kò sàlágbára tí òun wá ọ̀dọ̀ ìyá ṣínà yẹn lábúlé aká.
Kí ni Àṣínà yẹn ń tà?
Kò ta nǹkan kan nínú àwọn ìpèníjà ọwọ́ ni.
Tó lágbára ni?
Ah, ó nágbára o, ah.
Ìyá Ṣínà.
Ìyá ṣínà, ìyá yẹn mi lè gbàgbé ìyá yẹn.
Ní ọ̀dọ̀ àwọn tó ní ìpèníjà ẹ̀tẹ̀.
Tọ́ ní pèníjà yẹn, ìyá yẹn gan ló túnbọ̀ jẹ́ kí n lọ Èkó. Adẹ́tẹ̀ ni ọ̀ ìyá yẹn, torí lọ́dún yẹn lọ́hùn.
Mi ìfẹ́ káre o, ọ̀rọ̀ school yẹn nísìn, ẹ ṣàṣọkúta fún tíṣà.
Mo sọ kó wa, mo di òkúta sínú àpò ní.
Ẹ́.
Àwọn tó kù mi ò mọ̀ pé mo di òkúta sínú àpò. Fúrúùtù tá a máa ń já, tá a máa ń sọ lù wọ́n lọ́fọ̀kàn sí.
Làwọn rò
Èmi dẹ̀ ti ṣe òkúta ń fílẹ̀ sí pé bó ṣe ti nà mí yẹn tí mo ti rá pàlẹ́gbẹ̀ẹ́ mi.
Pé wọ̀kẹ̀.
Kò ṣẹlẹ̀ rí pé òun bá gbà lá máa fún.
Ó tó mélòó tẹ sọ fún?
Àá sì tó bíi 6 sí 9 àtòrí gbogbo orí wú. Ṣiṣẹ́ àti ó lè wá skul ìjọ kìíní, ìjọ kejì, bí ìjọ kẹta, mọ́tò máa tẹ̀lé.
Ṣé pàtẹ́wà sọ inú yín dùn pé?
Àìnú mi dùn ni o, padà blame ara mi náà, òun ní ò jẹ́ kí n mọ̀ mo ṣá mo mọ owó o, mo mọ owó o.
Òun ni ò jẹ́ kí.
Òun ní ò jẹ́ kí n mọ̀ wè.
But
mo ṣá mo mọ owó.
So lọ́rọ̀ kan, ẹ ṣáà kó school ṣá.
Láàárọ̀ kan mo kúrò school. Àwọn tí mo ní aṣíwájú yẹn, mo ṣá ẹni tá a ní lólórí ẹbí yẹn ò sí lábẹ́òkúta, wọ́n pè ní Bafánsá. Kò sẹ́ni tí ó mọ̀ nù alágbára Ògùn State tó jẹ́ alágbára sẹ́ẹ̀tì àwọn ọlọ́fà ni Bafánsá ọgbìn pè sẹ́ẹ̀tì àwọn yẹ̀rù aṣíwájú ọba wọn ni mo ẹ̀gbọ́n ló jẹ́ sí bàbá mi. Òṣà àwòkọ́ṣe gbogbo wọn yẹn lè máa ń wò.
Lẹ́yìn tẹ́ kó school nǹkan, kí lẹ wá ń ṣe?
Àlẹ́yìn tí mo kúrò school yẹn, mo lọ kọ́ṣẹ́. Ẹ̀gbọ́n mi wọ́n mi lọ kọ́ṣẹ́ wọn.
Ìbọ̀ tí mo gbọ́ ni pé àwọn adé tó wọn ẹran lẹ máa ń tà náà.
Ẹran làwọn ń tà.
Kí ló tẹ̀yìn ò tẹ́ran?
Láti kékeré lé tábà ti kúrò lé, bàbá bàbá wa máa ń kó wa lodò ṣọ́ọ̀ṣì yé, a máa ń lọ pẹ́, a máa ń bá wọn pe ìjà nǹkan ìyá láti ilẹ̀ tèmi ń filẹ̀ sí pé wà tẹ́ ó ti wà lára tèmi. Wọ́n tún wọ ẹgbẹ́ tí wọ́n bá tún fojú rẹ́ jẹ́ lójoojúmọ́, kìíní máa máa lékè sí ni.
Tó rẹ ti ń ṣèpátá yẹn, tí wọn bá tún wá ń rẹ́ jẹ̀ lódò.
Wípé kìíní yẹn máa máa lé sí ni. Tó bá jẹ́ ẹni tó dájú tẹ́lẹ̀, Tó dẹ̀ ń rojú fojú 24/7 rí ẹ̀jẹ̀.
Tó ń rí ẹ̀jẹ̀.
Ó máa kíní ẹ̀ máa mú wọn sí ni, ẹ̀jẹ̀ ò lè jọ́ lójú. Kọ́ dún èèyàn lẹ́gbẹ̀ẹ́ kò lè jọ́ lójú. Orí 24/7 lòún rẹ́jẹ̀, kò lè jọ́ wọ́n lójú gẹ́gẹ́ bí iṣẹ́ tó ń ṣe. Lọ́sà máa lùgbàrí ẹlẹ́ran ni. Máa lùgbàrí ẹlẹ́ran. Ẹlẹ́ran ṣe ń dọmọ bọ̀tà ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, ò lè rọmọ ẹlẹ́ran, kò síbi tó lọ tó ní bọ́ ọ̀bẹ ẹran lára ọmọ ẹlẹ́ran tó fẹ́ pẹran àtìjà fẹ́ ṣẹlẹ̀, kò sọ̀gbọ́n wa bá lára ẹ̀.
Lọ́rọ̀ kan ṣàníkẹ́ má lọ sódò.
Wọ́n sáà ní kí n máa lo odò. Wọ́n fi mí sẹ́nu ẹ̀kọ́ṣẹ́ ṣẹ́ wẹ́dà lábúlé mẹ́kò ọ̀nà Èkó lọ́dún yẹn lọ́hùn. Mi ì bọ́ gàjà gbọ̀nsẹ̀, ọ̀gá mi gbà fún mi. Mi ì bọ́ gàjà, ọ̀gá mi gbà fún mi.
Bàbá wo?
Ó kò tán kó tó ní pé mo ṣiṣẹ́ lọ́dọ̀ kò tán, Bàmúkẹ́là, àgbàlagbà ni bàbá yẹn. Ọ̀gá mi set àwọn YS ni bàbá yẹn, YS tọ́ṣì. Wọ́n pe ọ̀gá mi.
Bàbá YS àbí?
Bàbá YS gangan gangan gangan.
Tó kọ́lé.
Tó kọ́lé gíga yẹn. Set wọn ni ọ̀gá tọ́kọ́ mú mi dọ́dọ̀ ẹ̀ nígbà yẹn tí mo kọ́ lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀ lọ́dún yẹn lọ́hùn. Gbàdẹ̀ ṣe kí ni tí mò ń kọ́ṣẹ́ yẹn lábúlé mẹ́kò, kò pẹ̀ tó dábúlé mẹ́kò náà lẹ̀ lọ́mọ mi náà wọ abúlé mẹ́kò. Kò tó bí kásánì bí ọmọ yẹn bí oṣù bíi 6 ṣà tọ́kù ònú abúlé ọ̀tún. Abúlé ọ̀tún lábúlé mẹ́kò ọ̀nà Èkó wà tẹ́lẹ̀.
Ṣábúlé ọ̀tún ló wà ní?
Abúlé ọ̀tún láfẹ́ wà.
Àbí ṣé kò ń ṣe Olómọ̀rẹ́ ṣá?
Pẹ̀lú ọmọdé kan, abúlé ọ̀tún láfẹ́ ń wá lábúlé mẹ́kò wà tẹ́lẹ̀ lọ́dún yẹn lọ́hùn tó ti yé kọ́ tó gbé kúò lọ abúlé mẹ́kọ́ ní Èkó. Kò ju bí oṣù bíi 6 sí 8 lọ ṣá lọ́mú ní kémi náà lọ́ máa kọ́ṣẹ́ iṣẹ́ wẹ́dà. Ẹ̀pẹ́ ń gbọ̀ fún mi sọ́dọ̀ bàbá yẹn wẹ́rẹ́ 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 àbàbọ̀ létà ràn ọ̀gá tí mo wá tún gbà fún àwọn kọ́ṣẹ́ lọ́wọ́ lọ́dọ̀, kí ló kọ́ṣẹ́ àmàlù iná yẹn, ọ̀gá mi yẹn, wọ́n kọ́ṣẹ́ set ní àwọn àtọ̀gá mi. Ọ̀gá mi yẹn kẹ̀dẹ̀ yẹn bá mú kẹlẹ̀ àwọn òṣìṣẹ́ body, ṣé àgbẹ̀dẹ nìkan làwọn ọkọ̀ máa ṣe mọ́kàn ni mo fẹ́ lọ kọ́ṣẹ́ body níbẹ̀. Ọ̀gá mi wá ní kí n máa lọ bẹ̀, tábà ti níṣẹ́ lẹ̀, mo kàn lọ bẹ̀. Láti bẹ̀ mo kàn ṣe Stacy.
Ọ̀dọ̀.
Ọ̀dọ̀ Ṣakiru Okòtán.
Oko tán.
Abúlé mẹ́kọ́ nìkan mo ṣe Stacy bẹ́ẹ̀ nìyẹn. Èmi ni mo jẹ́ first person ọmọọṣẹ́ tó kọ́ gbà.
Ok, so ẹ ṣáà ṣe freedom yẹn.
Àmì ìṣe freedom o.
Ah, kí ló tún dé?
Ẹ ìwà mi náà ò ṣe freedom. Tó tí bá ní mo ṣe freedom, mo parọ́ ni. Ojú táyé la wà yìí. Àwọn ẹlòmíì tó máa ń sọ̀rọ̀ tí wọ́n máa ń rò pé àwọn tó mọ̀ àwọn sì máa padà gbọ́, wọ́n máa ń rò. Mọ̀ṣá mi ṣe freedom, mọ̀ṣá mo lè ní mo ṣe freedom, mi tún ṣe freedom. Mo tó tẹ́yẹ̀ bá ṣe freedom ló kúnlẹ̀ níwájú ọ̀gá Tọ́tún àtòsí ṣáàdùà.
Àdúrà fún.
Mọ̀ṣá iṣẹ́ ìwé mo sì fi ń jẹun dọjọ́ ènì. Mọ̀ṣá ọ̀gá mi gbà fún mi, kò sí bí ẹlẹ́dẹ̀ wà mẹ́wọ́n bí méré kó pè mí ní fẹ́rẹ̀ ní pé mo gbọ́dọ̀ jìdá bílẹ̀ mẹ́kọ̀ọ́ pé òun níṣẹ́ lẹ̀, wọ́n bí méré dìsín. Ọ̀gá tí mo gbà fún mi ìyẹn Ṣakiru Okòtán, ọ̀gá tí mo gbà fún 100 ni kó pè mí pé mo fẹ́ bá òun ṣiṣẹ́. Ó dẹ̀ mọ̀ pé iṣẹ́ 1 hour ẹ̀ lọ́sàṣẹ́ mọ̀ pé kọ́lọ́ ń ṣe dáadáa fún wa. Ọmọ tó bá ti jẹ́ páǹlé, kò sí ohun tó lè ṣe, ó máa máa affect. Á dàbí pé bóyá òun báyìí òun lọ̀rọ̀ mi jẹ́. Wọ́n tó rẹ́nu ìgbà tí mò ń kọ́ṣẹ́ lọ́wọ́ yẹn, ẹ̀gbọ́n mi tí mo sọ yẹn, ipẹ́ ní kò lo àǹkárúwá lódò ẹran gbàrà ṣẹ̀rífì ni.
Kí àwọn ló kí ni?
Àǹkárúwá mú tọ̀ ńlá, àǹkárúwá ló máa ń pè, àwọn ẹlẹ́ran ló máa ń pè láǹkárúwá. Bíi half trailer báyìí. Lọ́dún yẹn, ó wò pé òun sáfẹ́ ká bú òun yìí kó jẹ́ èèyàn, kó jẹ́ni tó jẹ́ kínní. Ó ra gbogbo material irú nísìn kínní ẹyọ kan ni o, á ti mọ̀ pé ẹyọ kan ló gbọ́dọ̀ lò. Ó ra mẹ́ta mẹ́ta mẹ́ta, gbogbo irinṣẹ́ tá a fẹ́ lò, gbogbo materials tá a fẹ́ lò, ipe tó bá bà kan jẹ́, kò lè bà kejì jẹ́, tó bá bà kejì jẹ́.
Kò lè
Ọ̀gá mi ò dẹ̀ fẹ́ fi mí lẹ̀. Àtìmọ̀yá tẹ bá lọ bèrè làbílẹ̀ mẹ́kọ̀ọ́, mo ná fíà ìwò gan-an.
Ẹ́?
Mo ná custom gan-an.
Ah.
Tí custom bá lé ẹni mọ́tò wọlé tàbí fíà ìwò, a máa ń pè mí lórúkọ kan lọ́dún yẹn lọ́hùn, ọmọ gbéńgbé.
Ọmọ gbẹngbẹ.
Ọmọ gbéńgbé, ọmọ gbéńgbé lọ́ máa ń pè mí lọ́dún yẹn lọ́hùn. Nítorí kò sí tá a bá fẹ́ gbé body, kò sẹ́ni eégún yẹn mi mọ ibi tọ́lọ́ ti fún mi. Màá gbé body yẹn tán, body tipper nǹkan kan, Ọlọ́run fún mi lẹ́bùn ẹ̀ tí máa ń gbé. Ibi gbogbo gbà ẹ, ìdí tí mi wà fi ṣe freedom yẹn ni pé time gbà ẹ mọ ọmọ ọ̀pá ń lé, time gbà ẹ kẹ̀dẹ̀ mo fún yàn kan lóyún.
Ah.
Nínú ìrìn àjò yẹn náà.
Nínú ìrìn àjò yẹn, mo fúnyàn kan lóyún. Wọ́n á rí pé èrò mi fúnyàn lóyún, ọ̀rẹ́ ti gbé lọ báyà, ìyá àti bàbá ti gbà ń gbé igi àkọ́ṣẹ́ àwọn wọ́n ní oyún. Kí ni ká ti gbọ́?
Sẹ́yìn ò súnmọ́ ló fi lóyún ni?
Ó súnmọ́. Ìgbà yẹn kẹ̀rẹ̀, pósítà la máa fi ẹ mọ̀ ọmọ adé tó ń wà nílé báràkì ní ilé tí bàbá kọ́ lẹ́lẹ́gà. Ṣebí báràkì la máa ń kọ́ pé ilé pọ̀, yàrá pọ̀ ní bàbá bá kọ́ lẹ́lẹ́gà. Ìgbà yẹn ní Àyìnlá fẹ́ kí bàbá wa pé adé tó ń ẹlẹ́ran Àyìnlá òkèrè láti ìlú Ẹ̀gbá lọ́dún yẹn lọ́hùn, àtolówó ń yọ̀. Ṣó ti yé sábà gbogbo sóde mọ́ wí pé èmi fún yàn lóyún. Mo kọ́ sálọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi kan, mo lò bí ijọ́ 2 ń bẹ̀ síjọ́ 3, ó ṣe máa dẹ̀yìn lẹ́yìn ìgbà yẹn mi ìfi kan ṣe méjì. Mo wọnú Èkó lọ ni o.
Street.
Mo sá wọnú Èkó lọ. Torí oyún ni. Ìyá mi àti bàbá mi wọ́n ti gboyún, ìyàwó bímọ, àwọn sọ orúkọ ọmọ ibẹ̀ wá. Ilé dáàdi wa gẹ̀dẹ̀ two story ni. Mo kàn kàkósì orí báńkólì níbi ẹnu stẹ́ǹpù, mo kàn jókòó, mo kàn tọ̀sẹ̀ bọ́n ṣe ń ṣe aláàfáà, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣàwo. Ẹ mọ̀ ohun tí ò yéèyàn kò yé mi sí, kò mi mọ dàbídàbí pé bóyá èèyàn ẹnìkan bímọ òun wóra mi pé ṣégún mi lè fún yàn ló ń yá gbẹ̀yà 24/7. Anybody mọ̀ pé ọmọ yẹn ọ̀dọ̀ mi ló ń wá. Ṣẹ́mọ̀ ẹ̀gbọ́n wa kan, Alhaji Shakiru Adétóhùn, kọlọ́mbà mi fọ̀hún kẹ́, wọ́n ń lo àwọn tẹ́lẹ̀ kan lọ́dún yẹn gbà yẹn làwọn náà gbé sílé, débi pé ìyẹn làwọn náà fi máa ń tọ́ àwọn ọmọ yẹn wọnú ilé, black and white.
Ó wá wo tẹlifíṣàn. Ẹ ń fi pépà sójú ẹ̀ tó máa dàbí
Ẹ ó tiẹ̀ ní play lálọ́ọ̀nù bíi red báyìí.
Kó séjì báyìí tẹ́ máa fi sójú
Gbẹ̀sà dáàdi bàbá bàbá mi yẹn, tẹ́lẹ̀ táwọn máa ń lò, àwọn tẹ́lẹ̀ oní ẹní tó jẹ́ pé ebi ẹní báyìí lè máa fa ojú ẹ̀, èèyàn máa ṣí báyìí ní bàbá bàbá mi ń lò lọ́dún yẹn.
So tẹlifíṣàn lẹ fi mọ́mọ́ yẹn mọ́lẹ̀.
Tẹlifíṣàn. Ìyá tí wọ́n dẹ̀ ń ta mọ́ínmọ́ín lẹ́lẹ́gà.
Ó ti tán.
Àdẹ̀ fi
Ọmọ ìyá mọ́ínmọ́ín bá owó tẹlifíṣàn.
ọmọ ẹlẹ́ran ẹ làfijọ́ ń ṣe kí ni làfijọ́ ń ṣe wọléwọ̀de. Òyìn dẹ̀ fìdí nígbà mo wá wò gbọ́ ṣé kò mọ́ lọ́wọ́ ní ìyàwó ẹ báwo ló ṣe máa ṣe é gbẹ̀gẹ̀ nígbà dẹ̀ di bí ọ̀sẹ̀ kan ẹ̀ mọ̀ mo ti wò gbà kó ti jọ wà nulẹ̀ nínú yàrá tí mò ń sùn, bí àwọn bẹ́ẹ̀dì táwọn ẹ̀gbọ́n mi ló kù lákàn gbé sínú ilé lákàn tí nẹ́ẹ̀sì wọn rẹ̀ nígbà wọn kàn wò gbà àdẹjọ́ wà nulẹ̀. Ẹ mọ̀ ara bàbá kan tún gbérí ni láàrin òru bí ọ̀sẹ̀ kan tó bímọ bá wò pé ó yá já súnmọ́ra wa sáàdà àwọn olóògbé ṣe sórí ẹ yìí ni máa di tèmi láti ilẹ̀ mi ò ní ẹnu mi gbé pẹ̀lú ara tútù nǹkan kan. Bí dáàdì mi ṣe jáde nìyẹn pé bàbá tó bí mi lọ́mọ gangan adẹ̀jọ́ ń gbénu gbé ṣó wà ókè ṣá ẹni àti bàbá mi àti ìyá bàbá mi débi pé ṣó wà ókè ṣá ẹni ẹlẹ́ni tó ṣì wà lára tútù nǹkan kan ó ṣe ni ẹ̀ máa dátọ̀ nìyẹn. Ẹnìkan dẹ̀ ti ń kún sí mi létí ọ̀rọ̀ Èkó tẹ́lẹ̀ kan bó ṣe wọ̀ gbà kò sí wèrè ẹ̀ máa wọ̀ Láti bẹ̀rẹ̀ mo kàn ṣe gbà ní Èkó.
Aláìbá ya. Torí wọn jẹ́ kẹ́ jẹ àlùbọ́sà lẹ́yìn sá lọ.
Mo ṣe gbà ní Èkó lọ nìyẹn.
Ẹ wá rí àlùbọ́sà jẹ lẹ́kọ̀ọ́.
Mo rí àlùbọ́sà jẹ, kò mọ̀ṣá àlùbọ́sà tá à ń jẹ náà ṣẹ̀wọ̀n bíi pé ẹ̀gbẹ́ títì àwọn ọmọ oníbúrẹ́dì náà lẹ́gbẹ̀ẹ́ títì.
Ó ti yé.
No reality, àwọn ọmọ oníbúrẹ́dì lẹ́gbẹ̀ẹ́ títì táwọn náà wá láti gbó ọ̀rà tó máa ń gbé pọnpọ́n sórí, tó máa ń fi lálọ́nù ráǹpù ẹ̀. Àwọn yẹn táwọn náà bá dẹ̀ ti bọ́ lẹ́lẹ̀ nu ẹnu tébọ̀dù ìgbà kọ̀ǹdọ́tọ̀ mo lọ ṣe lẹ́kọ̀ọ́.
Àdúgbò lẹ dé sí lẹ́kọ̀ọ́ yẹn?
Ojú ẹlẹ́gbàá mọ́ di àràbà ni mo dé sí o.
Ah. Ga o.
Ojú ẹlẹ́gbàá mọ́ di àràbà ni mo dé sí. Ẹni wá tí mo lè pè ní mẹ́ńtọ̀ mi gangan, tí mo lè pè lọ́gàá, tí mo lè ní mo gbà fún, ah, China ọ̀gá, ó ti pẹ́ o. Wọ́n ń pè nìyẹn ní sa China lójú ẹlẹ́gbàá. Ó máa ń play, ó máa ń ta késẹ́ẹ̀tì, ta anything ní junction ojú ẹlẹ́gbàá gangan gangan. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ mo dé sí mọ̀ṣá tọkàn rí mi pé ọmọ wo débi pé ìwà tó wà nínú mi before tẹ̀lé láti lé tí n bá ṣe conductor tí n bá máa bọ́lẹ̀ tọ́ba náà ń béèrè owó lódù, owó kìíní máa ní mi kí n sanwó, mi ì lè san òun kankan débi pé yes, ẹni agbèrò tó fẹ́ gbowó ó jẹ́ ká bẹ̀rẹ̀ ìjà lọ́sẹ̀ ẹni wá jù mí lọ ẹ̀wọ̀n èmi dẹ̀ ti dánwó mọ̀ láti lé lọ́sẹ̀ ẹni wá jù mí lọ ẹ pé ọdún pé bí mo ṣe jábọ́ gbà ìwọ yìí ságbàlagbà tó fọ́ ẹni lẹ́nu kọ̀ọ̀kan báyìí bó ló ti wà kọ̀ọ̀kan Aláyẹ kan mú mi mọ́ra ni àyìnlá lọ́dún yẹn lójú ẹlẹ́gbàá. Aláyẹ ṣe mú mi mọ́ra ni pé wá bó ní ẹ̀rọ àwọn ṣáájú ẹgbẹ́ àwọn Abẹ́òkúta nìyẹn, Abẹ́òkúta òdà má wọ̀ ọ́ bó ló dé sí. Mo ní Ìdí Àràbà ni, Ìdí Àràbà òkè, kò sí wàhálà. Anybody ọmọ yìí ẹ máa filẹ̀ láti bẹ̀ lọ. Táwọn ìgbà yẹn náà kẹ̀dẹ̀ tẹ́mi náà fẹ́ lọlé ẹ mọ̀ sórí Èkó tá máa ń gbọ́ gbà yẹn, àwọn òkà irin ẹlẹ́lọ tó máa ń ṣe yẹn, ó dẹ̀ ti dọ́gbọ́n wá bíi méjì, kò sí nǹkan kan nú ẹ̀hún, kò ti wá bíi méjì sínú agolo rọ́ọ̀bù, máa kó sápò débi pé nígbà tí wọ́n wá ń béèrè wọn ní àwọn iṣẹ́ burúkú wà lọ́wọ́ tèmi náà o. Ní, mo ṣe ṣí agolo rọ́ọ̀bù yẹn nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ ohun tí ó sí nǹkan kan nú ẹ̀, ó ti wá ń dògùn. Mo níṣẹ́ lónìí, bàbá ni báwo ló ṣe máa lọ? Mo ní ẹni tí n bá fi gbá báyìí, ó máa jẹ́lẹ̀ ní kọ̀ọ̀kan lójú gbà kẹ̀lẹ́ tẹ́lẹ̀ bá dẹ̀ fẹ́ bá mi jà. Mo fi wá ẹjọ́ ẹ̀gbọ́n bàbá mi, máa ń di òkúta mọ́wọ́. Máa ń di òkúta mọ́wọ́ ni, máa jẹ́ òkúta tó máa jẹ́ size ọwọ́ mi, débi pé ìwọ tó bá bà ó lè escape ẹ̀, ó máa mọ̀ tó tiẹ̀, nítorí orúkọ ẹ̀gbọ́n wa pé àdòkúta bí ẹni dẹ̀ṣẹ̀, orúkọ ẹlẹ́mi náà máa wá di òkúta yẹn mọ́wọ́ pé tó bá tiẹ̀ máa nà mí pa, tí n bá máa fi gbẹ́ ẹlẹ́yọ kan, ìwọ náà gbọ́dọ̀ mọ̀ pé Nǹkan bá ẹ̀.
nǹkan bá ẹ̀.
Bọ́dí ìtìyẹn lèmi náà máa wá lò.
Stasio dé tún wà.
Táyà Ọlọ́run fún mi lẹ́bùn.
So lọ́rọ̀ kan, ìgbésí ayé Èkó yẹn ṣáà lọ.
Ìgbésí ayé Èkó yẹn wá lọ gan-an, ó lọ fún àgbọn débi pé ìjà kan ṣẹlẹ̀ láàrin ọdún yẹn lọ́dún kan lọ́hùn, ìjà àwọn OPC àti àwọn àbòkí, àwọn mọ́là nídìí Àràbà. Ìjọ mo fẹ́ ìjọ ẹni mo lè ní mo rí bọ́ ṣe ń bẹ́yàn tí fún jáde live lójú mi. Àwọn tó bá wà wí àsọ̀rọ̀ yẹn, wọ́n máa mọ̀ pé.
Níbo nìyẹn ti ṣẹlẹ̀?
Inú Ìdí Àràbà ní lut, ẹ̀yìn hospital lut ló ti ṣẹlẹ̀ ní. Àwọn ẹ̀gbọ́n yẹn set àwọn China ní, àwa jẹ́ OPC, àwọn union yẹn dẹ̀ support wọn kọ̀ọ̀kan. Wọ́n fà mí, wọn ní kí n tẹ̀mí pẹ̀lú pé mi ìnẹ̀bí bí mi nàrà ilé tí ya ilé ìyá mi, ilé ìyá bàbá mi, ìyànà pàjá ń dìmú mi ìdúró gbogbo bẹ̀ yẹn. Mo sá wọnú Èkó ní story yẹn, mo wá fi wọ pé sáà ń bẹ̀rẹ̀ àníyàn ẹ̀ bọ̀ èpè láfítà gbà máa kàn padà wọlé. Ó ti ní bí mo ṣe ṣe ìwé mi gbọ̀ṣà gbogbo ìgbà náà kẹ̀rẹ̀ rè. Wọ́n ní àwọn pàdé kan láti ilẹ̀ tí n bá ti lọ, tí n bá ti dé, tó máa ń pé tájọ máa ń wà 24/7, tí mo lè ní pé tí mo fi ní mo bẹ̀rẹ̀ ìgbésí ayé mi kékeré yẹn, pé tí mo fi kọ́ 1-2 yẹn, àwọn tí mo lè ní àjọ kọ́ 1-2 nú Ẹ̀gbá.
Kí ló ń jẹ́ 1-2?
Pípé ẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀, ok.
Ó ti yé.
Ẹ̀dùn, ṣé lẹ́yìn tẹ́ kó lẹ́kọ̀ọ́ yẹn tún padà sẹ́gbà?
Mo padà sẹ́gbà gbọ̀nsá. Èkó, Abẹ́òkúta mo ti kọ́ di dáwọ́ mọ̀, mo padà sẹ́gbà.
Ìgbà tẹ́ wà lẹ́gbàá tẹ́ dọ́wọ́ mọ̀ yẹn, àwọn wo ló tún wà lẹ́gbàá tó dọ́wọ́ mọ̀ gbà yẹn?
Àwọn pọ̀, àwọn alágbára pọ̀ lẹ́gbàá.
Bíi?
Ẹdẹ máa kẹ ọ̀gá mi, ẹ̀ṣẹ̀ ẹ̀wọ̀n zero fighter.
Zero.
Fighter àti ẹ̀ṣẹ̀ Musiliu.
Ṣẹ̀mú Sílẹ̀wò.
Egungun Aṣọdún.
Egungun Súlẹ̀, Aṣọdún Ṣàràfà.
Tó ti yé. Wọ́n ń pẹ́ nìkan ní Akeem Alégẹ.
Alégẹ, yeah.
Tó ti yé, Akeem Alégẹ. Ah, number one.
Ńkọ́?
Jasper àti fighter Kabiru. Kabiru ò ń ṣe olórin ni, Kabiru Àyìnlá ọmọ olórin ni. Ṣáà gbogbo táwọn ìgbà tí mò ń dárúkọ àwọn ẹni lóòótọ́ lè jọ jẹ́ set. Oníkálukú àjọmọ sàwáwù wa lórin lèmi kà sí ipe set àwọn olórin gba jump wọn, àwọn táìmù ìgbà náà ilẹ̀ fàdákà ọ̀gá gbogbo wọn ọ̀sìn bí ẹlẹ́dẹ̀ wà bẹ́ẹ̀ ṣẹmọ ẹni tí tó ti gbéṣẹ́ bàbẹ́ lárugẹ láti lẹ̀ ipe set ọmọ ìgboro ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Oníkálukú ṣe, nítorí ẹ̀ mo ṣe ní ìgboro pọ̀, oníkálukú ṣe gbòòrò ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
So Èkó, kí ló wá dá yín padà sẹ́gbà?
Ẹ̀ ń dá mi padà.
Ṣé ẹ fún yàn lóyún lẹ́kọ̀ọ́ ṣá?
You deserve comfort, peace, and a place that feels like home, even away from home. We are GB Citadel Hotel and Suites. Here, every stay reminds you you are worth the best. We are located at Justice K. Onofeso Avenue, Olorunda, Obada Oko. Accessible through Federal Housing Estate, Obada, or Iyano Abule Meko. GB Citadel Hotel and Suites is a world of comfort, class, and confidence. From our beautifully furnished luxury suites to our executive rooms, the feeling is pleasing. Enjoy Our swimming pool, taste our delicious intercontinental dishes, relax in a serene environment with 24 hours power supply and maximum security. We can pick you up in our luxurious car because your comfort matters. At GB Hotel and Suites, you don't just stay, you experience value for your money. Call us now on 0913 408 5504 or 0805 571 5423. GB Hotel and Suites. Get value for your money.
Mi ì fúnyàn lóyún. Gbẹ̀yà mi ìdẹ̀lẹ̀ sọ pé mo fúnyàn ẹ̀ mọ̀.
Ah, kí ló ń jẹ́?
Ẹgbẹ́ títì là ń sùn.
Ok, bó ṣe àwọn ṣáà gbé wá pẹ́ nìkan lóyún?
Wọn ò lè gbé wá.
Sọmọ yín tẹ bí ń bà yín á ti tọ́dún mélòó báyìí?
Ìyá ti dé o, ọmọ mi tí mo bí ń gbà yẹn láti ṣe.
Tóun náà ti lọ lé ọkọ báyìí?
Àwọn ti wà ní ọkọ wa.
Ẹ́?
Ó ti wà ní ọkọ. Ó ti ṣe abiyamọ.
Kábíyèsí. Ẹ́?
Ó ti ṣe abiyamọ.
Wow.
Ó dà gan lára lè jọba lọ kí n nọ́mọ mi ni.
Ọmọ tẹ torí ẹ̀ sálọ Èkó ń gbà
Tí mo mi lè nọmọ mi ni, kọ́lọ́kọ́ bà mí fọhún kéyẹ ẹ̀. Mi lè nọmọ mi ni.
Ṣé màmá ẹ̀ bí kan sí fún yín àbí?
Àìrọ̀, ẹyọ kan yẹn náà ni. Olójú tọ́ọ̀gì tó ń bímọ kan lọ títì.
Ẹ́?
Gbogbo gbà ẹ tọ́ọ̀gì tí wọ́n ń ṣe pé ẹ tọ́ọ̀gì tó serious sábà àti dà àti máa fi owó kanra àwọn etí ra wọn. Ọ̀làjú ṣe ń dé ni. Ẹ lè bí mi ọtí mi mọ́nú ilé inú ilé pàdé wa kan. Àwọn bí owó ní kókó bí Fatai Gíga Yéésù Asúni. Ẹ lè bí mi ọtí mi mọ́nú ilé inú ilé pàdé wa kan. Èpè ìgbà náà owó dẹ̀ ti wà lọ́wọ́ ìyá ẹ̀ náà tó wó wà gan. Ọ̀sẹ̀ mi ò fi yẹn ṣe pé
Wọ́n á dá yín padà sẹ́gbà.
Ẹ̀ ń dá mi padà sẹ́gbà ní pé mo wò ó pé mo ń wáwọ àwòkọ́ṣe àwọn kan wájú. Ìgbà tá a bá máa wò ẹgbẹ́ títì gbà ẹ̀ tá a máa sùn. Nínú àwọn tó jẹ́ bàbá olówó gan tá a jọ ń sùn ẹgbẹ́ títì, tó bá máa rí èmi àní faragan mẹ́ta mẹ́rin. Tó bá dẹ̀ máa sọ ẹ mọ̀ púpọ̀ nínú wa tá a wà lẹ́kọ̀ọ́ gbà ẹ̀, Ìbàdàn, Ẹ̀gbá. Tá a bá wá jọ ń sọ̀rọ̀ lè ní àgbàjà tó bá rí ilé ẹ̀ tó kọ́ sí ìlú wọn.
Ó dẹ̀ ń ṣègboro lẹ́kọ̀ọ́.
Tó dẹ̀ ń ṣègboro ẹgbẹ́ títì lájọ́ ń sùn ká sọrí faragan. Tọlọ́pàá máa débẹ̀ tó máa lé wa. Ìgbà mi a lè lọ sún ọ̀dọ̀ méje méje ṣáàdì, ọ máa rọ mi sí wa létí.
Ẹ́?
Méje méje ṣáàdì àtọ̀ntàjọ́ máa rọ mi sí wa létí báyìí. Owó àpò wa lọ́fẹ́ kó tọ́ bá máa gbá báyìí, ó máa bódì kejì jáde. 30 minutes ẹ lè gbọ́ nǹkan kan, ẹ lè rí nǹkan kan, ojú máa sú, etí máa di.
Ah.
Lọ́jọ́ ìyá tó bá wá ń sọ̀rọ̀, mo wá ń wò ìgbà èmi fúnra mi náà mo fẹ́ gbé òun lè ṣe sẹ́ẹ̀.
Ẹ̀dùn náà, ọmọ ọ̀ta ni wọ́n bọ̀ tó ń gbé òun re ṣe.
Wọ́n ń gbé òun lè ṣe gan-an.
Tìyẹn ló wá ṣe yín.
Àyẹn ló wá tọ̀ṣì mi gbé àní mi náà fẹ́ gbé òun lè ṣe, mo fẹ́ ní gbèkìní. Ó dẹ̀ mọ̀ pé ìyá mi àti bàbá mi náà, àwọn náà wà dákẹ́ nítorí wọ́n ti mọ̀ pé ah, bọ́mọ ìṣe ń bá lọ, tó bá jẹ́ bó ṣe bá kúrò léyìí náà ló bá lọ, ó ṣeé ṣe káwọn máa jèrè ẹ̀.
Kí làwọn ìyá yín àti bàbá yín wá ń ṣe?
Ẹ mo mọ̀ pé wọn ò dákẹ́ àdúrà. Nítorí tó bá dákẹ́ Wọn ò lose hope.
Wọn lose hope.
Lọ́jọ́ tẹ̀lé mo mọ̀ pé yes, wọ́n ṣàdúrà.
Now, ṣẹ́gbà tẹ wà lẹ́kọ̀ọ́ yẹn tẹ fi padà sẹ́gbà, mo fẹ́ béèrè, àwọn olórin wo lẹ̀ ń gbàgbó ẹ̀ ní gbogbo sáìdì Ojú Ẹlẹ́gbà yẹn?
Gbẹ́ Àlùkò ló máa ń wá play ní fún àwọn kan ní Ìdí Àràbà. Rẹ̀mí Àlùkò máa wá play fún àwọn kan ní Ìdí Àràbà. Ìgbà náà kẹ̀rẹ̀ Àlùkò sì kéré, ó kéré gan-an. Ọ̀sẹ̀ àwọn ní àwọn èèyàn máa ń jíngà tó jẹ́ pé yes, wọ́n bá nínú olórin òun, òun ni. After gbà yẹn náà, Muri Thunder máa ń play náà ní ìtìrẹ ní Muri Thunder ń gbé. Kódà gbogbo ìgbà máa ń wọlé àwọn Muri Thunder, ọkùnrin bọ̀bọ́ ìtìjẹ́ ló máa ń dáná fún Muri Thunder. Ó ti yé ní gbogbo ìgbà yẹn. After gbà yẹn kẹ̀dẹ̀ rè, àti mọ̀ pé bá wa sí àgbà ìjọba òkè Number one, òun ló ní Mayflower.
Pàṣọ.
Láti Mayflower, ibi tó ń gbé nìyẹn. Láti Mayflower, wọ́n pe club kan ní inú bẹ̀, inú sáìdì pé tá a bá bá Ojúwòye wọlé yẹ pé Pasuma máa ń play bẹ́ẹ̀ 24 every Friday. Àlùkò àwọn tọ́gbẹ́nọ́tìkà náà máa ń wá bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó ti gbogbo ìgbà kẹ̀dẹ̀ rẹ̀, wọ́n pe Wálé Ojúyọbọ.
Báyọ̀.
Báyọ̀.
Báyọ̀ Àkànní.
Báyọ̀ Àkànní, òun náà máa ń play inú Mushin gbogbo ìgbà, àjọ máa gbàgbó. Ẹwẹ́ atawẹ́wẹ́ mi fi bẹ́ẹ̀ sóòlù agbo atawẹ́wẹ́ inú Èkó.
Fẹ́ kẹ́ dárúkọ àwọn olórin tẹ́ mọ̀ lẹ́gbàá náà fún mi.
Ṣe lẹ́yìn Ẹ̀gbá yìí, olórin tí mo gbà fún gbèsè ayé mi. Ọ̀tọ̀ sórí kan máa ń lọ ń gbòòrò táwọn èèyàn máa ń já sí gan.
Wọ́n máa ní Ṣẹ̀fíù ló kó mi jáde, ó ṣe kò mọ́ mi jáde. Alhaji rẹ̀ jẹ́ nìkan tí mo gbà fún. Èmi kọ́ ni Ṣẹ̀fíù kó jáde, àbúrò bàbá mi làlájì kó jáde. Wọ́n pọ̀ mọ́ ẹni Síkírù.
Kì í pé.
Ìgbàlọ́fẹ̀ ṣètò bá gbọ́ dirẹ̀ mú Aláàjì Adétóhùn ni mò ń sọ, ọ̀rẹ́ mi Ṣakiru dìrì bàbá Ìsìlá ni mò ń sọ. Gbogbo ọ̀rẹ́ ti díjàlẹ̀ láàrin mi àtàwọn ọ̀rẹ́ mi kan gan ni o, tètè kan nínú àwọn ìyàwó ilé mi àtàwọn àgbẹ̀sùn tá à ń gbé kiri nígbà táyì ní làákàyè kò sì débi pé wọ́n máa ń sọ pé Ṣẹ̀fíù ló ṣe kò mọ́ mi jáde. Wọn ni ìjọ kan wá plé lòdó ẹran, wọn ní dáàdì mi dẹ́ wà lórí ìjókòó, Ṣẹ̀fíù wá bá wọn, ó wá dọ́bọ̀ rẹ kí wọn. Wọn ní à ó ní Alájí ó tiẹ̀ dàbí mo ṣe jọ rí yín yìí, nítorí àwọn ọ̀rọ̀ kan ń lọ kọ̀ọ̀kan pé Alájí máa ń fi kọrin lórí stage pé àwọn làwọn kọ́ mi jáde. Àwọn ní aláyé ó ń bẹ̀ dá padà ni. Nígbà Alájí náà dẹ̀ máa sọ pé ṣé òun ò tó kó ẹ jáde ni? Wọn ní ẹ tó kó mi jáde, bàbá náà ló jẹ́ sí mi náà. Wọ́n ṣe wá sọ̀rọ̀ ẹ mọ̀, ó kàn wé pé ìsàmọ́ wá padà ọ̀sán bí wọ́n ṣe kú mi máa ń bá bàbá mi fà gbẹ ẹ wá ọ̀rọ̀ tó jẹ́ kẹ́ ẹ sọ reality now. Ọ̀rọ̀ tí díjà lẹ́ ń gbòòrò débi pé yes, oníjọ́ tó bá ní mo wà kan tí ò dáa tó máa wá gbé yín wà ní irọ́ gbé àṣ ẹni tó lórin bá like tó máa fi ń bá dà padà jáde débi pé ọ̀rọ̀ ẹ̀dẹ̀ ti ṣẹlẹ̀ ìjọ kan náà. Ẹ̀gbọ́n wa kan Mèmúdù, ẹ̀gbọ́n ló jẹ́ sí mi, ọ̀gá ló jẹ́ sí mi, Mèmúdù.
Ọpẹ́lọpẹ́ Àlàó.
Ọpẹ́lọpẹ́ Àlàó. Àwọn aláfẹ́ wa jọ kan pẹ̀lú woman kan ń ta búrẹ́dì, àná wọn fọ̀rọ̀ ẹ̀ ṣe wáyé ni pé ṣé wà tí ẹni ìjọ wà ní ẹgbẹ́ ni pé ṣèbí Ṣẹ̀fíù ló kó ẹ jáde. Àmọ́gẹ́ yẹn ti wá mi mọ bí ọmọgẹ́ yẹn ṣe jọ jẹ́ sí wọn, ọ̀rẹ́ lòun àti ìyàwó mi jọ wà ẹ̀jẹ̀nsì yẹn. Mọ̀jà yẹn ti wá mọ́rọ̀ ẹ̀ seriously pé ah, Ṣẹ̀fíù ló kó ẹ jáde nǹkan kan dégbà ọ̀rẹ́ sá bí mi nínú gan pé ah, Ṣẹ̀fíù ló kó ẹ jáde. Mọ̀ṣá ó jẹ́ nìkan tí mo fẹ́ràn, ẹ̀gbọ́n mi lọ́ọ̀sì mi.
Lọ́rọ̀ kan, ẹ sọ fún gbogbo èèyàn sìn pé
Ṣẹ̀fíù ló kọ̀ ló ké mi jáde. Tó bá bí wọ́n dáadáa, wọ́n á sọ.
Ta ló wá kó yín jáde?
Ẹ ìgbà tó ké mi jáde lólówó ń yọ̀, ìgbà yẹn ló ṣèkò mọ́ tèmi. Bàbá bàbá mi gan ló pe olówó yọ̀ tó fi ṣèkò mọ́ tèmi.
Ní Alhaji Fatai Olówó ń yọ̀ níjà yìí.
Ẹ sẹ́mi ò tiẹ̀ mọ̀ṣẹ́ olówó yọ̀ lọ.
Ẹ ṣáà Ẹ fẹ́ kí gbogbo ayé mọ̀ pé
Ṣẹ̀fíù kan ló kó mi jáde. Mọ̀ṣá tó bá dẹ̀ ń sọnù olórin, kò sẹ́ni náìsì tó Ṣẹ̀fíù. Mo máa ń sọ, máa ń tún sọ, ojú àgbáyé náà mo dẹ̀ ti ń sọ yìí. Ọ̀tọ̀ ní ká náwó flashing, ọ̀tọ̀ ní ká náwó bówó ṣe tọ́ bó ṣe yẹ. Ẹni tí mo lè ní mo gbà fún ní olórin lóòótọ́, tó bá máa sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, Currency lọ̀rẹ́ mi, ó dẹ̀ ṣe dáadáa pẹ̀lú mi, nítorí ẹ̀dá tó bá ń gbà fún yàn, mi lè pé mo fẹ́ nínàwó ṣe, ó gbà fún mi, mo fi gbà fún yẹn Currency. Lọ́ṣà wípé nu olórin tó jẹ́ bíi set àwọn àgbà Ṣẹ̀fíù, àwọn Pàṣẹ yẹn tó nẹ́ni mowó náà jù, kò sẹ́ni mowó náà tó Ṣẹ̀fíù. Ìdí àti túmọ̀ ní tálàjì bá ti rí pé agbó yẹn dùn o, kò dùn o, ó máa dìídì gba owó ọmọ ìgboro lọ́tọ̀, àkọ́ ha owó àwọn tó jẹ́ àwọn arúgbó, àwọn ìyá àgbàlagbà yẹn, ó máa kọ́ ha fún wọn láyé ọ̀tọ̀. Kò sẹ́ni mọ mi ì sọ lẹ́kọ̀ọ́ ní ìlú tá a wà tó jẹ́ ìlú ẹ̀, kò sẹ́ni mọ junction kankan tó Ṣẹ̀fíù Àlàó. Tálàjì bá wá play lórí omi, ó máa kọ́ bẹ̀rẹ̀ láti ẹ̀yìn Ṣokòrì dà, ẹ̀yìn Pepsi dà, ẹ̀yìn orí omi dà, Agọ́kà dà, Sábó dà, Tọ́ṣì dà. Ó máa yọ owó yẹn, bóyá 10,000 ni o, bóyá 50,000, ó máa yọ débi pé kò ní lè fi sí ariwo. Tálàjì bá ń bọ̀ sí i, kó bá mi bí apalọ̀ kan, wọ́n dẹ̀ ti ṣeré ìjọ kan, ìjọ ẹ̀gẹ̀dẹ̀ rè, èmi ṣe wèrè fún káfíńtà lọ́wọ́ ni lọ́dẹ bẹ́ẹ̀, ọkàn bọ́ọ̀lù àtàgbò ni Aláàjì dé bà mí. Ìjọ ẹ̀gan gbogbo àtàwọn àwùjọ wà, ìjọ ẹ̀gan wọ́n bìlẹ̀ fún mi pé àwọn ní bàbá ẹni Ṣẹ̀fíù lóòótọ́. Wọ́n bá mi lórí omi ìjọ yẹn, àwọn àtàdé wà nínú àwọn àtàjọ wà, ọ̀rẹ́ mi kan wà, èkè ló ń pè, owó àsọmìlì, a sì tó bí 6 sí 8 àjọ jókòó. Ràṣámú, gbogbo àwọn tó dẹ̀ tẹ̀lé Aláàjì, ọjọ́ jókòó bí ẹgbẹ́ kan, mi lọ kí wọn. Bí bọ́dà Ṣámú bọ̀, bọ́dà Ṣámú kàn jókòó lẹ́gbẹ̀ẹ́ wa ni, ìyẹn olórí ẹbí. Orí bá bẹ́ẹ̀ ni mo ní mo rí wọn, wọ́n máa ṣe wáìnì ni. Gbé ya mọ́dẹ ní mọ́dẹ lọ́dọ̀ balẹ̀.
Orí ẹ ti pé lọ́rùn ó wà mẹ́rin tí ẹ fẹ́ wá kì mọ́ ní bàbá mi má bínú. Máa jẹ́ ọmọ àwọn eléyìí tó máa kà kún pé bàbá mi ló jẹ́ o. Oníṣẹ́ mi ṣe bàbá ẹ̀ nígbà máa fẹ́ yẹ mo wà wíwà mo ní lóòótọ́ ní bẹ́ẹ̀ wọ́n tún má padà dá ń bẹ̀. The next thing, wọ́n ta ẹja yẹn ní bóyá 3 3 5 5 5,000 bí kíní kan, ẹja tilapia ńlá yẹn lórí omi. Aláàjì dẹ́ ẹnìkan fún ẹnìkọ̀ọ̀kan wa ní ẹyọ kan kan, kò ṣe pé bóyá káwa méjì pín kan o. Wọ́n dẹ́ ẹnìkan fún ẹnìkan kan ní kọ̀ọ̀kan àti bí àtẹnibọ̀dì fẹ́ mu. Àlọ́ dùn mí nù. Ó dẹ̀ sọ pé ó sì jẹ mí lówó, kò tí ì fẹ́ mi, ó dẹ̀ sì máa san bàbá mi ni. Àìrọ̀ à ọmọ Ọlọ́run ti kẹ́ ẹ, bọ́lá ṣe kẹ́ Ṣẹ̀fíù nínú ẹni tọ́lọ́run kẹ́nu olórin, Ọlọ́run kẹ́ tán o. Ọ̀tọ̀ ni ká máa ṣe flashing. Ó lè nà ọmọ oko, ọmọ oko Ṣẹ̀fíù ń ṣe ọmọ oko 100 100 ọmọ gbòòrò.
Ọmọ ọ̀ta, ọmọ ikò, ìyàtọ̀ owó wà láàrin wọn?
Ó póríṣiríṣi.
Ó yá.
Àwọn kan wà tó jọmọ ọ̀ta, àwọn ẹ̀ ló ń ṣe bàbá sà tó máa jọsẹ̀ mọ́lẹ̀ lágbo tàbí kọ́ rí bàbá láyé kọ́ máa ṣe tuálè. Àwọn kan tó pè lọ́mọ ikò, ó yọrí ọ ní ẹnìkan tó jẹ́ pé bíi babaláyé wọn tó jẹ́ pé yes, ẹni ẹlẹ́fẹ̀ẹ́ rán wọn ṣẹ́ tó gbà fún, tó jẹ́ pé tó bá ti pè wọ́n, ẹni tí ohun téèyàn bá ń ṣe lọ́wọ́, ó gbọ́dọ̀ débẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ìwé mi náà sì mú náwọn ọ̀gá kan tó bá pè mí, wọn ò bí mi kú pé yes, anything tí bá ń ṣe lọ́wọ́, mo gbọ́dọ̀ ṣe kí ni, mo gbọ́dọ̀ Kú òun bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé yes, kí n dé bẹ́ẹ̀.
filẹ̀.
Gbọ̀nsẹ̀ ọmọ ikọ̀ pé yes, ọmọ ẹlòmíì wà asùntani, kò bẹ́ lọ́wọ́ pé òun gbé lè gbé òun re ṣe, kò bẹ́ lọ́wọ́ ipò òun lè ṣe òun re láti wọ pé gbogbo láìfù òun ìta ló wà. Pé tó bá sọ̀rọ̀ ọmọ, tó bá sọ̀rọ̀ ìyàwó, tó sọ̀rọ̀ pé kíní àwọn ẹgbẹ́, kí ni tòun pẹ̀lú òun fẹ́ kọ́lé, kí ni tòun pẹ̀lú òun fẹ́ ní mútọ̀, ẹ lè béèrè pé sẹ́ni yẹn bímọ kó fàyọ. Kò lè rọmọ fàyọ pé bóyá òun báyìí tàbí bóyá òun lọ́jọ́ ọ̀la, nítorí gbogbo láìfù ẹ̀ kò ti wá ń ta.
So ọmọ gbòòrò, ọmọ ikò àtọmọ ọ̀ta.
Ta ìyàtọ̀ wà bẹ́ẹ̀ gan gan ni o.
Èwo lẹ́yìn bẹ̀?
Èmi jẹ́ ń bẹ̀ gangan, èmi Kazeem ọmọ Adétóun aka Agbára, mo jẹ́ ọmọ ìgboro. Ṣòtìyẹ ìgboro tí mo dẹ̀ jẹ́, mo fi ṣe mímọ́yàn.
So èèyàn lè jẹ́ gbòòrò kó fi mọ̀yàn.
Kó fi mọ̀yàn.
Kí lèèyàn tún lè fi gbòòrò ṣe?
Ìgboro náà tún wà pé láti fi ṣiṣẹ́ ọwọ́. Èèyàn dẹ̀ tún fi ìgboro jẹun. Nítorí inú ìgboro, tó bá ṣe ìgboro nọ́mà dáadáa, tó ṣe ìgboro gan, inú ìgboro ni àwọn babaláyé tó tẹ̀lé, àwọn lídà tó tẹ̀lé, àwọn ọ̀gá tó tẹ̀lé, wọ́n ti máa wò pé iṣẹ́ wo ló ń ṣe, ọmọ ìdẹ́ máa wúlò fún báyìí. Inú ẹ̀ lọ ti máa wò pé tá a bá dẹ̀ fọmọ ẹ̀ síbi kò lè mú wa kábàámọ̀ nínú iṣẹ́, tàbí tá a bá ní iṣẹ́ kan rè, ó yá wá ṣiṣẹ́ yìí, ó máa fi Ìgboro yẹn jẹun.
gbòòrò jẹun.
Dégbé tí wọ́n bá fẹ́ nìyẹn síbẹ̀, tó bá fẹ́ máa bọ̀, táwọn ọmọ ọ̀tá kan bá fẹ́ wá pé tàbí bóyá ee kíní kan ẹgbẹ́ kan tó bá àlàyé lẹ́ni iná àjọ wà ń gbòòrò ni òun ẹjọ́ torí Ọlọ́run.
Ẹ fi bẹ́lẹ̀.
Ẹ̀já fi bẹ̀lẹ̀ àkọ́jọ bọ́ra lọ́wọ́ wàá sọ́dọ̀ ọ̀rọ̀ onífàájì bí bá ṣe ń ṣe yìí.
Ẹsẹ̀ nǹkan mu. Ẹsẹ̀ nǹkan mu, ẹsẹ̀ nǹkan mu, ẹsẹ̀ nǹkan mu, ẹsẹ̀ nǹkan mu.
Lọ́ máa sọ́ di.
Ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn.
Orúkọ tèmi ni Kazeem aka Adétóun.
Kazeem Adétóun.
aka Adétóun Agbára.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Ògùn State ni mí.
Níbo l'Ógùn State?
Mo fi apá kan jẹ́ Ìlúgùn, mo fi apá kan jẹ́ Gbágùrà.
Ọmọ Abẹ́òkúta ní lọ́rọ̀.
Yes, nídìí Abẹ́òkúta North, Abẹ́òkúta North.
Ẹ ti pẹ́ ń gbòòrò díẹ̀ o.
Ah, mo ṣe gbòòrò díẹ̀ dáadáa gan, dáadáa gan. Gan.
Ẹ báwo lẹ bẹ̀rẹ̀?
Nígbà tí màá bẹ̀rẹ̀ gbòòrò mi, láti school ni mo ti ṣe kékeré ni mo ti bẹ̀rẹ̀ tọ́ọ̀gì mi o.
Ah, tọ́ọ̀gì.
Ni mo ti bẹ̀rẹ̀ tọ́ọ̀gì dé tí mo fi dé ìgboro, àti school mo ti bẹ̀rẹ̀.
School wo nìyẹn? Ṣọ́ ń ṣe tọ́ọ̀gì ní school ni?
Ẹ gbogbo ìgbà táyé ìyá mi àti bàbá mi rán mi léèwé lọ́dún yẹn, kí ni mo jẹ́ fẹ́ fọkọ school yẹn ṣe ní Ẹlẹ́gà. Ìmàlà ò tí ì dìlù, gbogbo Ẹlẹ́gà yẹn ò tí ì dìlù.
Nígbà yẹn.
Igbó nígbà yẹn. Sọtì ẹnìkan tó ní Popular ní inú ìlú yẹn, ní street yẹn, wọ́n pe bàbá yẹn ní Olùkú.
Ó ń lùkú.
Òǹlùkú, ọdẹ ni bàbá yẹn. Débi pé orí igi ni bàbá yẹn máa ń sùn nínú màlá.
Orí igi.
Orí igi níwájú ìtàlẹ̀ wọn yẹn, orí igi ni bàbá yẹn máa ń sùn ní màlá lọ́dún yẹn lọ́hùn.
Kí ló dé tán fi sun orí igi?
Ẹ gẹ́gẹ́ bí iṣẹ́ tó gbà, bàbá yẹn jẹ́ alágbára kan. Ó jẹ́ pillar.
Ẹ̀yin ará àmàlà nígbà kan, ẹ gbọ́, wọ́n ní bàbá kan wà, orí igi náà máa ń sùn.
Ṣó ti yé? Òǹlùkú, òǹlùkú ló ń pè.
Òǹlùkú.
Bàbá òǹlùkú, àgbáwo ni. Gbọ̀nsẹ̀ ayé náà, ọmọ wọn náà kan wà sí i, mo gbé fún un, ó ti yé.
Bàbá ńkọ́?
Ah, ẹ mọ̀, ìgbà yẹn ti pẹ́, gbogbo ìgbà yẹn àwọn ò tí mọ̀ bàbá máa tiẹ̀ ti lọ ná. Gbọ̀nsẹ̀ àwọn pe ẹnìkan láfànàtì nínú àwọn ọmọ bàbá yẹn ni.
Àfànàtì.
Àfànàtì. Gbọ̀nsẹ̀ àwọn mọ̀ pé ẹni yẹn náà ó di ilé mú bí bàbá ṣe fi lélẹ̀.
Ṣé ní àdúgbò yẹn náà?
Lágbo yẹn náà. Gbọ̀nsẹ̀ ẹ mọ̀, ìgboro lẹ́bù, anybody ti wà ń gbòòrò.
Ok, lọ́rọ̀ kan, ẹ lọ school, kékeré lẹ ti bẹ̀rẹ̀ thug, àbí?
Bẹ́ẹ̀ ni, mo ti bẹ̀rẹ̀ ìgbà yẹn, ìwà yẹn gbà yẹn.
Irú thug wo ni ẹ̀ ń ṣe nílé ẹ̀kọ́?
Ẹ thug bíi tí mò ń ṣe nílé ẹ̀kọ́, bí ẹ̀kọ́ ní ká dún ká kọ̀wé, bí ẹ̀kọ́ ọmọ kan mú nǹkan kan léwèé tó jẹ́ pé èmi ìwà tèmi ṣá, tó bá ní ká lọ plane bí kan tàbí bóyá ká lọ ṣe nǹkan kan, tó bá fẹ́ ráìdì wa, ìgbà yẹn kẹ̀dẹ̀ èmi ni màá sákọ̀ dájà lẹ̀, tó jẹ́ pé tọ́rọ̀ yẹn bá fẹ́ ṣẹlẹ̀, èmi máa dájà lẹ̀ gbogbo ìgbà yẹn, pé àsáǹdí gbogbo ìgbà yẹn, ẹ mọ̀, ọmọdé a lè lọ bí 10 gbà kan ká pọ̀ débi pé ìjà yẹn kẹrẹkẹrẹkẹrẹ. Ìgbà tí mo wá lẹ́sẹ̀ gbà, tí mo padà wá lẹ́sẹ̀ gbà, mo lè ní mo tún mú mi dẹ̀ tún mú ọ̀ṣà àwọn tó ti wà lẹ́tẹ̀lẹ́ before yẹn. Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ ní gbígbéga lọ sókè ni, nítorí ẹ mọ̀, orúkọ yẹn ti wà before kí n tó lọ. Lóòótọ́ a lè má ju jájálá lọ ń gbà yẹn, mọ̀ṣá gbà máa fi lè kó yẹn tí máa tún fi dé, ẹ mọ̀, wèrè kó yẹn tún ti wá, ó ti fẹ̀jú sí i. Kò sẹ́ni máa sọ pé òun nẹ́bí lẹ́kọ̀ọ́, kò sẹ̀bí lẹ́kọ̀ọ́. Abẹ́òkúta láti nẹ́bí. Kò sí pé mo mọ family ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Lẹ́kọ̀ọ́.
Kò sí wà láìtàláì kọ́ béèrè, kò sí mo mọ family lẹ́kọ̀ọ́. Abẹ́òkúta láti mọ family. Tí n bá ṣe nǹkan kan sí i pé à Kasinati ó kàn lọ gbà báyìí, tàbí kọ́ ní Kasinati má wọ̀rí, mo mọ ilé ẹ̀, bí bàtí ẹ̀ mọ́lé ẹ̀, mo mọ ìyàwó, mo mọ bí sísọ ìyàwó ẹ̀ wà láfẹ́nwá. Màá mú ẹgbọ́dọ̀ yẹ tàbọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n ẹ̀ lódò ẹran.
Kò sí yẹn lẹ́kọ̀ọ́.
Kò dẹ̀ sí yẹn lẹ́kọ̀ọ́, kò sẹ̀bí lẹ́kọ̀ọ́.
Kò sẹ́bí lẹ́kọ̀ọ́.
Kò sẹ̀bí lẹ́kọ̀ọ́. Òun tó fi máa sọ pé Èkó ó gba wèrè, ó gbọmọ ọ̀lẹ, ó gba sínwín nìyẹn. Èkó ò nẹ̀bí.
Èkó ò lẹ́bí.
Èkó ò nẹ̀bí.
So, ẹ ṣáà padà sẹ́gbà.
Padà sẹ́gbà àdébí pé yes.
Gbàtẹ́ àdẹ́gbà ńkọ́?
Nígbà mo dẹ́gbà mi, mo dẹ́ ẹ kò sẹ́ni lè náà di tọ́pù yàtọ̀ sáwọn tá àjọ wà system. Àwọn aṣíwájú mi mo kọ́ kà bí aṣọ ọdún ohun ẹ̀ṣẹ̀ Musiliu, ohun Délé Fighter, Àjàní Jasper àti Egungun Súlè Símù Alága tó ti yé tó já wọn tó lè sọ pé yes, àwọn lè control mi, tó lè náà lè control yẹn náà dẹ́ pòríṣiríṣi o. Tó ti tó lè náà lè control mi, tó já wọn tí mo lè ní mo gbà fún nítorí téèyàn bá tó bá ti báyàn wájú ò lè ní pé bóyá wọn bá.
So Ìgbà tí a padà sẹ́gbà, báwo ni ìgbésí ayé tún ṣe wá?
Ìgbà tí mo padà sẹ́gbà, mọ̀ rọ̀ fún ẹ̀ náà débi pé táìmù ìgbà àkọ́kọ́ sí ọkàn lẹ́yìn Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àbòkí mi, owó ní kókó Fatai Alhaji lọ́nba mi túnlé àtọ̀nà ẹ̀ ṣe. Òun lájọ́ ń rọ́ọ̀fù, àjọ ń rọ́ọ̀fù, àjọ ń rọ́ọ̀fù, àjọ ń rọ́ọ̀fù rẹ̀ tí ìdí pé bá ṣe jọ ń rọ̀fù ẹ̀, àjọ ń wà 24/7. Táìmù ìgbà yẹn náà, mo tún kúrò ńbẹ̀, mo tún wo pé òkèdè tí mo wà ẹgbẹ́ ni, mo tún lọ nú car wash, èmi àti ẹ̀ṣẹ́ Cisco.
Cisco.
Ẹ̀ṣẹ́ Cisco tó wà lódò ẹran, jọ ń rọ̀fù ẹ̀ débi pé àbòkí mi tá a jọ ń ṣe tọ́lá ti ọlọ́mọ bá mi dá padà sẹ́yìn, òun náà àjọ ń wà 24/7. Débi pé ìgbà míì ọ̀rọ̀ májà gbósìn bẹ́ẹ̀ àti dúpẹ́ ibi tá a bá dé lọ́jọ́ tèmi.
Ọlọ́run ṣeun, alhamdulilayi.
Ẹgbẹ́ àjọ ń lọ agbo, àjọ ń ṣe gbogbo ẹ̀. Táìmù ìgbà yẹn náà, kò sí ọ̀kan gbà yẹn, egbò lè bọ̀ sọ́lẹ̀, kó jẹ́ pé aṣọ tó bá bọ́lẹ̀, mo kàn lè sáré mu kí n wọ̀.
Ẹ ṣáà bẹ̀rẹ̀ ìgbésí ayé lẹ́gbàá.
Mo bẹ̀rẹ̀ gbèsè ayé yẹn, ó di pé yes, èmi àti ẹ̀nà bá ṣe jọ ń ṣe, mo tún ṣe fa wàhálà kan.
Ṣé lẹ́gbàá again?
Lẹ́gbẹ̀ẹ́ again lọ́dún yẹn nìyẹn, ní Òkè Àrẹ́gbà. Wọ́n ń pe eégún kan ní eégún kẹ̀yẹ́.
Tó ti yé àsáfà wàhálà ń bẹ̀ yẹn débi pé wàhálà yẹn pọ̀ gan, gbàgbó gbàgbó gbàgbàgbà, wọ́n gbádà lé mi, wọ́n ṣe gbogbo ẹ̀ débi pé èmi náà gbà kẹ̀dẹ̀ orí ọwọ́ la dúró lé gbà àti gò fọ́gò ni. Ìwọ tó bá ti bà, má dúró dè mí.
Má dúró dè.
Má dúró dè mí. Gbà mo tó rí pé ọ̀hún yẹn tún ṣe kíni, iwájú òṣèlè ẹ̀yìn ṣe padà sí, mo tó padà àdúgbò mi lókè Èdò ń bẹ̀. Mo ṣe padà sádùúgbò mi lókè Èdò nìyẹn. Mo ṣe tún wá ń gbé, mo ṣe wá ń gbégbé àlàáfíà mi díẹ̀ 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 bọ̀. Gbàmọ̀ ń gbégbé àlàáfíà mi bọ̀, àwọn àbòké mi kan wà, ìyá kan ọlọ́mbà mi lọ́rẹ̀ mi, ìyá ẹ̀ wọ́n ń pè ní mọ́mi ọpẹ́ ló yẹrú. Ìyá ẹ̀ wà lókè Èdò, ó ń ṣe nọ́ọ̀sì. Débi pé mi ò fowó ra oúnjẹ, ẹni ẹlẹ́ni ló ń rẹrù sán ni. Tẹ́ olóúnjẹ bá ti kiri kọjá, ta oúnjẹ fún mi. Tó bá ti ta oúnjẹ yẹn, ẹni ẹlẹ́ni ló máa sanwó. Tó bá béèrè owó lọ́wọ́ mi, èpè ni. Mi ò dáná sanwó ẹgbẹ́ tí bá ní mò ń sanwó. Irú mọ́mi ọpẹ́ ló yẹrú yẹn, á ti sáré lòkè, á ti túbà ń tẹ. Ìgbà míì ó lè só ti jẹun, èèlò lóúnjẹ tó jẹ, má wọrí, wàá gbà. Ìyá yẹn náà dúró tì mí ní gbogbo gbà yẹn. Ẹgbẹ́ tá a jọ close gan, tá a fi jọ wà. Ẹgbẹ́ ìyá yẹn lẹ́yìn after gbà yẹn, ìyá yẹn wá ní iṣẹ́ wo ló kọ́? Mo ní, "Ah, iṣẹ́ wẹ́dà ni mo kọ́ tó tí mo gallant lórí ẹ̀, tó jẹ́ pé yes, mo ń fògùn ẹ̀gbà rí." Gbọ̀nsẹ̀ ibi tọ́lọ́ bá ti kádà ẹgbẹ́ dà máa dé ìrìn àjò tọ́lọ́ bá nẹ́ẹ̀dà máa rìn àrìn. Ìyá ẹni tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹnìkan rẹ̀ gba ẹnìkan wà ní ẹ̀gbọ́n mi ni gbàdàn kọ́ṣẹ́ lọ́wọ́ náà, lèmi náà kọ́ṣẹ́ lọ́wọ́ lábúlé mẹ́kò lọ́dún yẹn. Gbàṣọ́ ti ṣíwájú mi ṣe freedom, àwọn serious, àwọn serious gbẹdọ̀gbà ọdún ẹni ẹlọ́wọ́ ní kí n bá ta, wọ́n pè ní Akeem Dakim, ó wà nílé ilẹ̀ lágọ́kà lọ́dún yẹn lọ́hùn. Bẹ́ẹ̀ mo wá padà lọ, ó di pé tọ́gà bá gba bọ́dì wá ní, kí ló wá ṣe é tó serious, ó mọṣẹ́ báyìí nǹkan kan. Mo ní ẹwà àfi sùúrù, mo bẹ́ẹ̀ ni ẹ̀ ṣiṣẹ́ ṣiṣẹ́ dẹ́gbẹ́ àbídì bọ́dì lóríṣiríṣi nǹkan kan. Bí òyà náà mo tún kúrò ń bẹ́ẹ̀.
Nǹkan tẹ́ ṣe ń gbà ń ṣèyàn sì lè ṣe ń sìn?
Àyàn ò lè ṣe irú èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò lè ṣe o. Mi ò lè ṣe mọ́ o. Ọlọ́run dẹ̀ níjẹ́ ń rí ẹ̀ mọ́. Àrọ́mọdọ́mọ mi, Ọlọ́run níjẹ́ ó rí.
Ìyẹn gbogbo ìrìn àjò tẹ́yìn rìn.
Gbogbo ìrìn àjò tí mo rìn, àrọ́mọdọ́mọ mi, Ọlọ́run níjẹ́ ó rí o. Nítorí mi fúnra mi mọ̀ pé mo fẹ́ mi kíkú gan. Ṣé èyí tí mo ní mo bẹ̀rẹ̀ wọ́n wè táwọn sójà máa mú mi tó ti háǹgì mi nígbà máa gbọ́n sì jẹ́ máa gbọ́n háǹgì mi tó ń ná mi pa lórí iṣẹ́ wọn wè náà ni. Gbọ̀nsẹ̀ mo dúpẹ́ fọlọ́run pé ìdí ìpàtàtọ́gì tèmi ṣe yẹn, mo rí un mú bọ̀. Kò lè ṣe gbogbo ẹ̀ ló lè ṣe tó lè fi jẹ lọ. Ẹlòmíì ò ṣe làtàwọn táwà ṣe tó ti jẹ́ pé Ọlọ́run.
Kábíyèsí.
Gbọ̀nsẹ̀ ni mo fi lè ní mo fi yẹn dúpẹ́ Ọlọ́run.
Ìmọ̀ràn olóyà fẹ́ fún àwọn tó ń ṣe jàgídíjàgan báyìí?
Ẹ kò sí mọ́ràn tí mo fẹ́ fún àwọn tó ń ṣe jàgídíjàgan. Nọ́mbà tó bá jẹ́bi tẹ́dà ti fẹ́ jẹun, ó fọpọlọ sí ọpọlọ tó dẹ̀ fẹ́ fi sí. Tó bá ti ní lídà, tó ti nọ́gà, tó ná síwájú ọ̀gá ẹni, kéèyàn ṣe kíni, tó bá ní o kéèyàn gbà fún, tó bá ní bákan kéèyàn gbà fún. Kò ṣe pé gbígbà fún téèyàn gbà fún yẹn nítorí ohun téèyàn fẹ́ jẹ ni.
Nínú àwọn ìjọba tó ti ń ṣe láti ìpínlẹ̀ Ògùn, torí mo rántí pé sọ̀rọ̀ pé gbà tẹ́ fẹ́ dáhùn èèyàn lẹ̀, ẹ ṣáájú àwọn Trace dé.
Àkíyèsí bá mi ta ni o.
Ẹ mo dẹ̀ rántí pé ṣójìdì kan ló dá Trace sílẹ̀.
Ó jìdì ni.
Ọ̀túnba Gbénga Daniel, ó mì pé ẹ ti wà ń ta láti gbà Ọ̀ṣọ́bà nìyẹn.
Ya, mo ti wà á. Kódà olórí ọmọ ìgboro ní bàbá Ọ̀ṣọ́ba.
Ẹ
Ọba wẹ́ni náwó ọmọ ìgboro jù, bàbá Ọ̀ṣọ́ba ni.
Ọ̀ṣọ́bà. Nínú àwọn ìjọba yẹn, ìjọba wo lẹ láǹfààní àti súnmọ́ díẹ̀ nínú wọn?
Kò síjọba tí mi sùn mọ́, ẹ̀bùn tọ́lọ́run fún mi nìyẹn. Mi ì rí ìjọba tí mi sùn mọ́ dáadáa. Pẹ̀sẹ̀ ìjọba tí mo lè ní mo gbà fún, tí mo gbà fún gan nígbà tó ṣe tó sì ń ṣe, tí mo gbà fún, ṣé ní àwọn governor ní ká wí ni àbí náà local government? Kátà bá ní ká sọ́nù ìjọba local government, ah, mo ń sọ, mo ń tún sọ o, olóòtú, gbogbo bí kébé tí bá wà ní máa ń sọ o, ìjọba tí mo gbà fún láyé mi, ìjọba Tẹ̀lá ní.
Ní Abẹ́òkúta.
Lábẹ́òkúta North. Nítorí Tẹ̀lá ó free mi, kẹ́nìtì tó ṣẹlẹ̀ ó mọ̀ pé tọ́gì ni mí. Tí nǹkan bá máa ṣẹlẹ̀, á ní agbára ṣé ìṣepò ti fa wàhálà, pẹ̀lẹ́ máa ń jẹ́wọ́ fún un. Ọ̀gá, mo fà á, Ó máa ń gbà fún mi, ó dẹ̀ fààyè lẹ̀ fún mi nínú local government yẹ. Ìjọba tẹ̀lá ni mo lè sọ pé ó jẹ́ kí n kọ́lé. Ìjọba tí mo dẹ̀ tún lé ní mo fẹ́ gbà fún dáadáa, mọ̀ṣá Ọlọ́run níjẹ́ ó ṣìṣe, òun ìjọba Láńre Ṣódípọ̀.
Tó wà ń bẹ́ẹ̀ sí.
Tó wà bẹ́ẹ̀ sìn, ìjọba gidi ni òun, ẹni tó jẹ́ kéèyàn súnmọ́.
Yẹn alága ìbílẹ̀ Abẹ́òkúta North Local Government.
Abẹ́òkúta North. Ẹni tó jẹ́ kéèyàn súnmọ́, tó jẹ́ kéèyàn gbà fún, aláàánú èèyàn ni. Inú ẹ̀ máa ń dùn. Ẹnujọ́ mẹ́ta kò ń ṣe pé bóyá towó tó gbé fún mi tàbí tí irinṣẹ́ tó rà fún mi, inú ẹ̀ dùn gan tí mo dẹ̀ mọ̀ kò sí lè ṣe, tọ́lọ́dẹ̀ sì máa jẹ́ òṣè.
Àmín.
Ó gbọ́ pé mo padà sẹ́nu iṣẹ́, inú ẹ̀ dùn, ó appreciate, inú ẹ̀ dùn gan. Mọ̀yà mo dúpẹ́ fọlọ́run lọ́n túbọ̀ bá mi kẹ́kẹ́ mi ẹ̀ gùn.
Àmín.
Ìjọba tó wá ń ṣe yìí, kó má fi tọmọ di, kó má fàyà di.
Àmín.
Lóòótọ́ ọ̀tá pọ̀ lọ́sẹ̀, àwọn kọ̀ọ̀kan tó súnmọ́ aláyé, tó wà pẹ̀lú aláyé, tó fẹ́ káláyé, tó fi ń jẹ́ kó sọ aláyé lẹ́nu, Ọlọ́run ọba lọ́jọ́ èní, Ọlọ́run á jẹ́ kó jẹ́ kí ni Ọlọ́run á bá mi jẹ́
Ọlọ́run yà wẹ̀ lè fẹ́ fún gbogbo àwọn tó bá ń ṣe pátá báyìí.
Kò sí mọ́ràn tí mo fẹ́ fún àwọn tó bá ń ṣèpàtà ni pé ìpàtà tá a bá fẹ́ ṣe, k'anybody fọpọlọ sí i. Tó bá jẹ́bi téèyàn ti fẹ́ jẹun, tó mọ̀ pé oúnjẹ tó fẹ́ jẹ yìí, mọ́wọ́ tó ní pé ó fẹ́ jẹun yẹn, pé nìkan ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, o fẹ́ try láti lé ẹni yẹn kó o bọ́ síbẹ̀, o ò lè rọ̀nà àbáyọ o. Ó torí ẹni fẹ́ kú òǹbẹ̀ yẹn kò lè fojú rí ewu ẹ̀ títí láéláé, nítorí òun ló fi ń bọ́yá ò bọ́mọ. Gbọ̀nsẹ̀ orí ọ̀fẹ́ tá a jọ ní ni pé kájọ wà ní close marking.
Yeah. Kó ní kálukú máa.
Kájọ wà gbọ̀nsẹ̀ bóyá ₦15 ló ń rí tẹ́lẹ̀, gbà pé ó ti di 25 25 naira. Má believe pé o fẹ́ lé ní wà bẹ́ẹ̀ kó pátápátá. Ìwọ tó bá dẹ̀ ń tẹ̀lé leader kan, ṣòótọ́ pẹ̀lú inú kan pẹ̀lú leader yẹn.
Ẹ ṣé gan, agbára dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o, ẹ kò ní bàjẹ́. Ṣé iṣẹ́ welder yẹn ṣì ń ṣe ń sìn náà?
Àmọ́ ṣé òun gan mo jẹ́ wà ń ṣe lọ́wọ́ yìí o.
Ṣé welder rú èwo?
Body builder, kò síṣẹ́ tí mi ń ṣe, àti body o, àti pé bóyá èèyàn fẹ́ ṣe géètì o lọ́wọ́ yìí.
Ṣé máa fáwọn èèyàn nọ́mbà yín?
Àwọn nọ́mbà mi wà 080 36 41 39 69.
Lẹ́ẹ̀kan sí i.
080 36 41 39 69.
Ẹ ṣì kejì, ẹ jẹ́ àmọ́.
Tá a bá ṣiṣẹ́ tán, tá a ṣe gbogbo ẹ̀hún tá a fi ń ṣe kíni, tá a fi ń jọ̀lọ́ọ̀fù ẹ̀ Ṣọtì ẹ̀hún náà ló ń fún wa ní power.
Tàbí ṣe fàájì nìyẹn o. Àtẹ́nájì.
Àtẹnájẹun.
Síbẹ̀ kò fi yín ṣeré. Ẹ kú àdúró tí o ẹ ṣe. Ó dúpẹ́ ṣe. Ẹ ò ní ṣàṣetì. Onírè tó pọ̀ Adùn rẹ̀ Fẹ́yìn olólùfẹ́ alátìlẹ́yìn Katsina ní
Onírè tó pọ̀ tó pọ̀. Adùn rẹ̀ pẹ́tẹ́. Ní tilẹ̀ ètò.